Ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàkànríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́lá fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.
Ooo, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ sí kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa ní Nàìjíríà báyìí. Gbogbo network wa láti àná, MTN ní o, Glo ní o, Airtel ní o, mẹ́tẹ̀ẹ̀ta kò sí nǹkan gbádùn ní àti àná nínú wọn.
Ó di pé ojú òpó ń lọ tátàtà. Àwa tí a bá lè rí wa gbọ́ dáadáa tó bá ń ṣe ségesège, mo rò pé a rí wa wò lórí YouTube. Kò ní í ṣe bẹ́ẹ̀ gbà tá bá bá wa upload ẹ̀ sórí YouTube. Kí àròyé ọmọ pọ̀, àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa bọ̀ tipẹ́ àtẹ̀yin tẹ́ tó ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Àwọn ọ̀rọ̀ tòní yóò fẹ́ lọ sí méjì sí mẹ́ta. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tí à ń bá bọ̀ tá a ti ń sọ̀rọ̀ nípa àwa Yorùbá àti àwọn tó fẹ́ máa fi ẹnu àbùkù kan ìran Yorùbá? Ṣùgbọ́n lónìí ẹ jẹ́ sáré ya ibì kan. Mo rí fídíò yìí nígbà tí odidi ọba aládé nílẹ̀ Yorùbá tó bá pariwo síta, Ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí Arágbìjí tìlú Ìrágbìjí. Á gbọ́, á wo fídíò tí bàbá fi síta. Odidi ọba pariwo síta yìí pé wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí, gbogbo òlú ẹ gbà mí, wọ́n fẹ́ pa mí. Ta ló fẹ́ pa ọba o? Ta ló fẹ́ pa ọba? Ká sì mọ̀ pé ní eré àti mọ iye ọba tí wọ́n ti pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bá a ṣe lajú lẹ̀ ní tí wọ́n pa ọba Olúfọ́n Oǹdó, àti rọ́bà tí wọ́n lọ ká máàfin, àti rọ́bà tí wọ́n sun mọ́nú mọ́tò. Gbogbo ẹ̀ láti rí nílẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta iná ìlú láàrin ọdún kan ọdún méjì náà ní o. Ọba ló tún wá pariwo yìí o, wọ́n fẹ́ pa mí o. Ta ni o? Ta ló fẹ́ pọba o? Ta ló bá mọ̀ tó fẹ́ pa òun? Nígbà wá gbọ́ pé wọ́n fẹ́ pọba, èyí tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa tẹ love, like, kẹ̀lé máa bá wa share ètò yìí. Nígbà gbọ́ pé wọ́n fẹ́ pa ọba, ta ló fẹ́ pa ọba? Kí lọ́ba wá ṣe? Tí a bá gbàgbé, mo rò pé yóò ti lé lọ́dún kan báyìí nínú oṣù kẹwàá ọdún tó lọ, mo wà nílùú Ìrágbìjí tí mo ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa, Ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí, ọba ìlú Ìrágbìjí Gbalama. Ìrí tèmi sì rí bàbá yìí níwọ̀nba, mo rí pé ẹni tó ṣe pé ó kó èèyàn mára ni. Táwa ló fẹ́ pa ọba? Nítorí tó wá ṣe ń bẹ̀ ni wípé gómìnà wa ti ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun tíṣà wọn parí báyìí, Oyètọ́lá, ìlú bàbá ẹ̀ ni gómìnà Oyètọ́lá ti wá. Ta ló wá fẹ́ pa ọba o? Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ pa ọba? Àtàwọn wo? Á wo fídíò kábíyèsí o, á wo fídíò kábíyèsí o, níbi tí kábíyèsí ti pariwo síta pé wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí, ẹ̀yin ará ìlú ẹ gbà mí, wọ́n fẹ́. Ẹ jẹ́ á kọ́kọ́ wo fídíò kábíyèsí náà, ẹ jẹ́ á kọ́kọ́ wo fídíò kábíyèsí. Ẹ̀hẹ́n, wàhálà ọ mà sọ̀rọ̀.
Ọ̀gá ọlọ́pàá yẹnyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀gá ọlọ́pàá yẹnyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ òkè. Èyí tí mo bá wá rọ̀lẹ́ yìí ó ní nípa ọmọbìnrin kan tí wọ́n pè ní Fàlílátù Àríkẹ́ ní ìlú Ìrágbìjí. A gbọ́, a sì rí ẹ̀rí tó dájú wípé ọmọbìnrin yìí ó ti lọ kó àwọn ikọ̀ tí máa pani, tí máa dẹ́mi èèyàn ní ègbodò, bíi mélòó kan ti kó wọn jọ láti máa dọdẹ èmi ọba Abdulrasheed Ayọ̀túndé Ọláwùmí Arágbìjì ti Ìrágbìjí, baálẹ̀ Ọlọ́ọ̀dá Ìrágbìjí Jimoh Ọ̀jẹ̀ràn. Bẹ́ẹ̀ ni ó ń dọdẹ ìkan náà àwọn ọmọ wa tá à ń pè ní Abdulrasheed Adeleke, tá à ń pè ní Bímádé.
Bẹ́ẹ̀ ló ń dọdẹ ìkan náà ọmọ wa tá à ń pè ní Wàsíù Babalọ́lá, táwọn èèyàn tó ń pè ní Olúayé. Àwọn tó kójọ yìí, ó ti fún wọn ní ẹ̀bùn pé kí wọ́n máa wá ẹ̀mí wa káàkiri, ọlọ́mọfẹ̀mí wa lé ọmọbìnrin yìí lọ́wọ́. Mo wá ké pe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, CP Falẹ́yẹ, ọ̀gá SSS ní ìpínlẹ̀ Ọ̀ṣun, IGP nílùú Àbújá, ẹ gbà wá lọ́wọ́ ọmọbìnrin yìí tá à ń pè ní Falilatu Àríkẹ́, kó má dá ẹ̀mí wa légbodò. Ọlọ́run nípa ẹ̀yin náà nípa púpà. I want to use this for auspicious occasion to call on to all Nigerians, especially the Inspector General of Police, the Commissioner of Police of Osun State, and the Director of SSS Osun, and all well-meaning groups and individuals in the state. I want to call your attention to one Falilatu Arike, also known as Ero Arike in Iragbiji. We have evidence that has been brought to me that this particular woman has gathered some elements, assassins, and they have been trailing me, Ọba Abdulrasheed Ayotunde Olabomi, one of my baales, Jimoh Ijeran Baale Olonda, some of our children, Alhaji Bimbo Adeleke, also known as Bimade, and of course, Wasiu Babalola. The four of us are being trailed about by the elements, killer squad put together by this woman. I have made reports to the Commissioner of Police, the Director of SS, but I want to also call on the Inspector General of Police and all well-meaning Nigerians to save us, save our life from the marauding woman who has been going about trying to exterminate us. Our life is very important to us and, of course, to the community. And we just look at it, we find out that we don't have any issue to have warranted and raising a killer squad to be trailing us. The Inspector General of Police, please save us. The Commissioner of Police Osun, CP Faleye, the Director of SS, and all the Osun, all Nigerians, people of Osun State, the Governor of Osun State, Alhaji Isiaka Adegboyega Oyetola, please save us from Falilat Arike, who wants to exterminate us. God save us. Thank you.
Tó àti gbọ́rọ̀ kábíyèsí ọba Ìrágbìjí. Kábíyèsí ni wọ́n sọ̀rọ̀, wọ́n sọ ní Yorùbá, wọ́n sì sọ ní èdè òyìnbó. Wọ́n ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, alákòóso ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State Commissioner of Police, ọ̀gá àwọn SSS, wọ́n pè wọ́n, wọ́n sì pe IGP, Inspector General of Police ní Àbújá. Àwọn márùn-ún ni wọ́n pè ní gómìnà wa ké gbàjarè sí: ẹ gbà wá o, ìyá ẹ̀rọ àríkẹ́ o, ọfẹ́ pa wá o, yọ pa baálẹ̀, yọ pa baálẹ̀. Àwa bíi mẹ́rin, àwọn bíi mẹ́rin ni bàbá dákọ. Ìyá wa ẹ̀rọ àríkẹ́, níbo lẹ wà o? Ìyá wa ẹ̀rọ àríkẹ́, ibikíbi tí ẹ bá wà, ẹ bá mi sọ fún ìyá wa ẹ̀rọ àríkẹ́, wọ́n pe èmi ààrẹ òpìtàn olóyè Lájí Abbas sórí òǹkà ẹ̀rọ mi kan náà tó gbajúmọ̀ ní 08023687432. Ìyá wa ẹ̀rọ àríkẹ́, àwọn náà ti sọ̀rọ̀. Bàbá wa kábíyèsí Arágbìjí tìlú Ìrágbìjí, ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí, Ọba Ìrágbìjí, wọ́n láwọn ọba da nǹkan kan pọ̀, ìkẹ́kọ̀ọ́ ọjọ́ pa wá pọ̀. Ọ̀dà o, èmi àtẹ̀yìn àjọ da nǹkan kan pọ̀, kí ni ó wàá fẹ́ pa mí fún? Lórí kíni? Lórí kíni? Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ọmọ Nàìjíríà, ẹjẹ́ àti ẹ̀gbẹ́rọ̀ lẹ́nu ẹni tá a fi ẹ̀rọ kan. Níbo nìyá Alárìíkẹ́ wà? Mo jẹ́rìí yóò yá, yóò ti kalẹ̀. Nígbò ṣe pé bàbá tí ń sọ̀rọ̀ yìí, ìlú rẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tágbára ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ báyìí wà. Wọ́n sì ti pé commissioner of police, wọ́n pe SSS, wọ́n pe inspector general of police. Ìrùnpẹ̀rù ẹlẹ́rọ Àríkẹ́ yóò dùn ún lé pé òun ti fa sùúrùtù. Ẹja gbọ́n tíyàwó ẹlẹ́rọ Àríkẹ́ sọ kí n tó wá bọ́ sí, kí n tó wá kán lu agbami ọ̀rọ̀. Ìyá ẹlẹ́rọ Àríkẹ́, ẹ kú àbọ̀ o. Alájà tiẹ̀ níyí, Alájà Fàlílàtì ní o ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ yìí. Alájà Fàlílàtì tí gbogbo wa mọ̀ sí ẹ̀rọ Àríkẹ́, tí ń lo ẹ̀rọ, tí ń ṣe ẹ̀rọ Àríkẹ́ tí gbogbo èèyàn máa ń lò, tí máa ń to eegun, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Níbo lẹ wà? Bó o lẹ ṣe gbọ́? Ta ló fi ẹ̀sùn kàn yín? Ẹ̀sùn apààyàn wọ́n fi kàn yín, ẹ fẹ́ pa odidi ọba. Ìyá o, yèèyé o, àwọn ìyá wa nù, ìyá wa ẹnì kéè pọ̀ bá jayé. Bí nǹkan bá ń bẹ láàrin ẹ̀yin àti kábíyèsí, ẹ parí òpè tẹ́ ẹ sọ fún wa, iṣẹ́ tiwa ní àyànjú ẹ̀. Á lọ bá kábíyèsí, kábíyèsí o, àsìfìlà o, ìyá wa o, báyìí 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 o ni wọ́n gbà ń tá a lè yanjú ni. Tá a bá sì fi ọgbọ́n ọmọdé wa gbé, tá a bá lè gbé, a ní baba nílé Ifẹ̀. Bá mi o, Ọ̀nìrìsà, kábíyèsí Ọ̀jájá o, ìkan lára àwọn ọmọ yín mọ̀ ní àti ọmọ ọmọ yín tó rọ́ba, ọmọ ni wọ́n jẹ́ sí Oòduà, ni wọ́n jẹ́ sí bàbá mi Ọ̀nìrìsà. Ìkan lára àwọn ọmọ yín ni Oníràgbìjí, àtọmọ ọmọ yín ọmọ ọba ni wọ́n mọ̀ ní mọ̀ ní ọ̀rọ̀ mọ̀ dà wọ́n pọ̀. Bàbá mi Ọ̀nìrìsà ó sì pè yín pé ẹ wá o, káyé mọ́ bàjẹ́, kí ìlú ọmọ bàjẹ́, bó o láṣẹ yanjú ọ̀rọ̀ yìí. Ojú òpó ti ń ṣe ségesège ọ̀dà, ṣùgbọ́n ẹ rí wò dáadáa lórí YouTube. Gbogbo àwa tá a rí wo, tá a bá ti lọ sórí YouTube Ìtàn Yorùbá, láàrin bíi wákàtí kan á ti bá wa gbé síbẹ̀, á rí wò. Gbogbo network tá à ń lò ní ń ṣe ségesège, gbogbo network tá à ń lò ní. A sì fẹ́ ra àwọn bíi Smile kankan, Sparknet àbí kí ni wọ́n ń pè é, wọ́n ní network rẹ̀ ò tí ì ṣe débi tá a wà yìí ní. Glo ò gbádùn, Airtel ò gbádùn, MTN ò gbádùn, á ní faradà ẹ̀ ní. Ìyàwó ẹ̀rọ Àríkẹ́, ẹjẹ́ agbọ́n tí ìyá wa sọ, ẹ mọ̀jẹ̀ àdá wa lágara, ẹ jẹ́ ìyàwó bá wa sọ̀rọ̀. Ìyá wa o, ọ̀rọ̀ kàn yìí.
Asàlámù aleykum warahmatulahi ta'ala wa barakat. Mo kí gbogbo lọ́balọ́ba, mo kí ìjòyè, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọlọ́kadà, mo kí ẹgbẹ́ onímọ́tò, mo kí gbogbo àwọn ìyálájẹ, ìyálọ́jà. Irọ́ táyé pamọ́ ni tí ìjọ tẹni, ayé ò ní pamọ́ ọmọ yín o. Ẹrù tí wọ́n etú wọ̀, ayé ò ní, wọn ò ní gbé sẹ́nu ọ̀nà yín o. Ẹ ní rógun wàhálẹ̀, ní rógun ìdààmú o. Ayé ò ní kínápọ̀ ọmọ yín o. Ayé ò ní wíwíkúwìí, ò ní wílu ọmọ yín o. Èmi ẹ̀rọ Àríkẹ́, ó dìjẹrin lónìí tí mo ti wà ní Mọ̀dínà tí mo wá ṣèjọsìn fún Ọlọ́run ọba. Gbàtọ́ di láàárọ̀ yìí ni mo wá ń gbọ́ pé bàbá mi Abdulrasheed Ọlábòmí wọ́n rópè mi pé torí náà èmi fẹ́ pa àwọn, mi ò dọ́ba, mi ò dòjòyè, èmi wọn kò síjà láàrin èmi wọn pé tábà pé bóyá ìmọ̀ èyí ó mọ̀ wẹ́. No, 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 no. Mo fẹ́ jẹ́ kí gbogbo yín ó mọ̀ pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ló bá rí gbogbo òdì rẹ̀ bẹ́ẹ̀ mi wájú Ọlọ́run ò ní jẹ́, kò ní gbà kọ̀ọ̀kan lọ́wọ́ mi. Nígbà tí ń bọ̀ wá, àfáà mẹ́fà ni mo mú lọ́wọ́ tí wọn ò mọ ibi báyìí rí. Nítorí náà mo rí mi sí lórí Facebook, bí kí n pín oúnjẹ fún yàn, bí kí n máa ṣàánú, bí kí n máa ṣe ìjà lára kò tán bọ̀rọ̀, ìjà lára kò tán bọ̀rọ̀. Ẹ bá ń tú ìjà lára òun, ẹ bá ń tú wò, ẹ dákun. Ẹ̀yin olóye lọ̀rọ̀ bá wí, ìjà lára kò tán bọ̀rọ̀. Nǹkan tó wá tí ó dàbí ìgbà tó fi ń gbógun tí kábíyèsí Arágbìjí Abdulrasheed Ọlábòmí tí ń fi ń gbógun ti èmi Fàlílátù nínú òlu ayò, tó bá tí ó bá ti tí bá ti dé Káàbà ní Mẹ́kà, èyí jẹ́ kẹ́ mọ tí ń ṣẹlẹ̀ gúdúgbẹ̀, èyí sọ jáde tí gbogbo yóò mọ tí ń ṣẹlẹ̀.
Àdúpẹ́ o, ìyá wa Alájà Falilat Ẹ̀rọ Àríkẹ́, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀. Wọ́n wà ní Mẹ̀dínà lọ́wọ́ níbi tí wọ́n ti lọ ń jọ́sìn fọ́lọ́run. Ìgbà táwọn ń lọ, wọ́n lé àwọn àáfàá mẹ́fà làwọn kó dání láti lọ ṣe ìjọsìn. Àgbọ̀nsẹ́ òyìnṣẹ́. Nínú ọ̀rọ̀ tí ìyá wa Falilat Ẹ̀rọ Àríkẹ́ sọ, àwọn náà tún sọ yí pé àwọn àti kábíyèsí ọba Arágbìjí àwọn ò jọ fa nǹkan kan pọ̀, ṣùgbọ́n àwọn wá yan ìjà lára ni o, ẹ bá mi tú ìjà ìlara yìí wò àdìbẹ̀mú. Ṣùgbọ́n táwọn bá dé Kàábà, àwọn ò tú gudugbẹ̀ ọ̀rọ̀, àwọn sọ bọ́rọ̀ ṣe rí. Mo rò pé bíi ìjẹrin ni wọ́n ti ṣe fídíò yìí, a sì ti wá àti ìrí mi. Tí ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ tí wọ́n bá ní àǹfààní láti pè wá àbí láti rí ètò ìyàwó tá a bá súnmọ́ wọn, ẹni wọ́n pe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Lájí Abbas sórí òǹkà ẹ̀rọ 08023687432. Tá a bá gbọ́ tọ̀dọ̀ wọn dáadáa, bàbá mi ni kábíyèsí ọba Ìrágbìjí. Á lọ sílùú Ìrágbìjí, á lọ sílùú Ìrágbìjí. Kí ló jẹ́ kí ní kíyàwó yìí ó pè mí? Tí a bá gbàgbé, lọ́dún yìí náà ni kì í pẹ́ pọ̀. Ṣé ẹ gbàgbé pé wọ́n fẹ́ pa ìyá yìí? Wọ́n fẹ́ pa ìyá yìí tó ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ìlódòòlà ìyá ẹ̀ àti ẹnìkan nínú àwọn tó ṣe wípé wọ́n bá ìyá ẹ̀ ṣiṣẹ́ tí ò gbàbọ̀dé fún ìyá wa yìí. Ìta gbọ́ ni wípé lára àwọn tó ti bá ìyá ẹ̀ ṣiṣẹ́ rí tẹ́lẹ̀ ńlọ́wọ́ bá àwọn òṣìṣẹ́ ìyá yìí wípé bóò làwọn ṣe lè rí i, wọ́n fẹ́ gbé e, wọ́n fẹ́ kidnap ẹ̀. Débi pé ọ̀rọ̀ yìí pọ̀. Nígbà tí wọ́n fi tó àwọn ọlọ́pàá létí, ọlọ́pàá ní pé kí ọmọ iṣẹ́ ìyá yìí tí wọ́n wá bá kó máa play along pẹ̀lú wọn, kó mọ̀ fún wọn lára. Wọ́n sì ń mọ́nítọ̀ gbogbo kọ́ gbogbo nǹkan tí wọ́n ń ṣe, débi pé ọjọ́ tí wọ́n fi ìpàdé sí. Mo jáde, mo ṣètò ńgbà náà, tá a bá gbàgbé. Nígbà tí ó dijọ́ náà, arákùnrin gangan wà lára àwọn tó léwájú wá láti wá gbé ìyá yìí. Tí wọ́n bá rí ìyá Ẹ̀rọ Àríkẹ́ gbé, ọmọ ẹni tó ti bá ṣiṣẹ́ rí tẹ́lẹ̀ ó wà lára àwọn tó légun wá láti wá gbé ìyá Ẹ̀rọ Àríkẹ́. Ṣé ẹ rò pé owó nìkan ni wọ́n gbà? Nígbà bá wá gbowó tán, ìyá sọmọ pé o ti rójú mi o, tó o bá tó bẹ́ẹ̀ lọ sọ fọlọ́pàá àbí kó o wí bẹ́ẹ̀, tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀, wọ́n pa ìyá Alájà Ẹ̀rọ Àríkẹ́ ni. Torí pé àwọn tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ gangan ni. Ẹ lọ wo fídíò mo ṣètò lórí ẹ̀ ńgbà náà. Kéèsì sì ń bẹ o níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyá Ẹ̀rọ Àríkẹ́ yìí, èyí tó hàn ní tó ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun fìdí rẹ̀ múlẹ̀. Kódà lára àwọn tó fara gba ọta níjọ́ náà ó ń bẹ, tó ṣe pé bí oṣù kan ni wọ́n fi ń dọdẹ pé wọ́n ò jìyà ìgbé, tí wọ́n sì mọ̀ pé àwo ti lu sí iléeṣẹ́ ọlọ́pàá. Ní pé tá a bá gbọ́ nǹkan ká ṣèwádìí. Kí ló wáá fa ìtí ìyá yìí wá fi sọ pé wọ́n pa kábíyèsí o, gẹ́gẹ́ bíi tí kábíyèsí ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí tí wọ́n sọ fún gbogbo ayé nínú fídíò wọn? Kí ló wáá lè fà á o? Ìyá yìí sì sẹ́yìn pé òun àti kábíyèsí ọ̀jọ́ dá nǹkan kan pọ̀, ìjà ìlara ni. Ṣé kábíyèsí wa náà fẹ́ dá léṣe Ẹ̀rọ Àríkẹ́lẹ̀ ni? Àbí ìlara wo ni? Gbogbo nígbà tí mọ̀ pé Ìrágbìjí ni kábíyèsí wa jọba sí, kìí ṣe àní-àní, ọmọ Ìrágbìjí ni wọ́n. Ọmọ ìlú wo wá ní ìyá wa Ẹ̀rọ Àríkẹ́? Ìrágbìjí ni wọ́n o, Ṣọ́ṣogbo ni wọ́n, ṣé Ẹdẹ ni wọ́n, ṣé Ìkìrun ni wọ́n? Kí ló lè fa ìjà ìlara? Ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ lòun àti kábíyèsí ọ̀jọ́ dá nǹkan kan pọ̀. Kábíyèsí náà ní pé òun àti ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ ọ̀jọ́ dá nǹkan kan pọ̀. Kí ló wáá dé o? Kábíyèsí sì ní gbogbo ẹ̀rí àti tí ń bẹ lọ́wọ́ àwọn, ó fi hàn pé ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ ti sanwó ẹ̀mí àwọn fáwọn tí máa ń pààyàn. Ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ gbà tó wọ́n ọ̀kọ́ bẹ̀rẹ̀ rọ Ẹnì pariwo tẹ́ kọ́ pa ni ẹ̀ ní rógun kidnapper o. Sẹ́mi pé mo sọ wọ́n ti fẹ́ kidnap ìyá yìí rí, tí ẹ̀rí rẹ̀ sì ń bẹ nílé iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì ń bẹ nílé iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹlẹ́ẹ̀kejì, odidi ọba aládé ni ló jáde síta ẹ̀ tó fi ẹ̀sùn ìpànìyàn kan Ẹ̀rọ Àríkẹ́, Alájà Fàlílàtì Ẹ̀rọ Àríkẹ́. Ojú wo ni kájọ fi wò ó? Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ aládéládé, ojú wo ni kájọ fi wò ó? Kí ni tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lásìkò yìí gan? Tàwọn oníràndẹ̀ràndẹ̀ la sì ń dá wọn lẹ́kùn rẹ̀, tó ṣe yí pé wọn arọ́ba fín, wọn arẹ́yà fín, wọn arí Yorùbá fín. Ìdí nìta fi ń pariwo, tílẹ̀ Yorùbá ò bá tí ì padà sí regional system, àbí ká dá dúró ká ní Yorùbá nation ní Odùduwà nation ní rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yóò ní kẹsẹ̀ ńlẹ̀. Òfin àti ìlànà àtàṣà ò papọ̀ mọ́ta Haúsá. Àwọn náà ti gba wèrè mẹ́sìn kò papọ̀ mọ́tọ̀dọ̀ tí wá ń bì. Àwa ní tìjú. Yorùbá yẹn kàn sọ̀rọ̀ ṣàkàṣàkà. Àwọn èéfi ìpájí bàbá wa, ìdọ̀bálẹ̀ la fi ń kágbàlagbà. Bàgbàlagbà bá ń sùn lọ́wọ́, tá a bá yọjú, tá a bá ní pósò, á tó padà. Tá a bá wá rí i pé àbọ̀yá fẹ́ lọ léèwé ni àbá fẹ́ ṣe kankan ni, á wà mọ bó ṣe ká máa kọrin, bó ṣe ká kàn ọ̀rá gbá bẹ́ẹ̀dì pápápápá, àìlú bàbá ẹni mọ́lẹ̀, bó ṣe ká ọ̀rá gbá láyé bẹ́ẹ̀dì olóògùn, a bá ti ọ̀rá gbá pẹ́pẹ́pẹ́pẹ́, àbí ká máa kí wọn. Á wà lórí ìdọ̀bálẹ̀, ẹ tá a sì fẹ́, ẹ tá a fẹ́ gbà kan lọ́wọ́ rẹ̀ sì so. Bá mi, ẹ káàárọ̀ o. Bá mi, ẹ kú àárọ̀ o. Ẹ kú ojúmọ́ bá mi. Wọ́n gbóhùn wa, wọ́n dìde sí wa. Yorùbá lásà alápọ̀nlé. Kábíyèsí ọba ìlú Ìrágbìjí fi ẹ̀sùn kan ìyá wa Ẹ̀rọ Àríkẹ́. Ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ lọ́wọ́n àti kábíyèsí ọ̀dà nǹkan kan pọ̀. Wọ́n sì ní táwọn bá dé Kàábà, àwọn ò tú pẹpẹ ọ̀rọ̀, bóyá wọ́n fẹ́ tú fọ́lọ̀ ni, bóyá wọ́n fẹ́ tú fún gbogbo aráyé. Kí ni tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Kí ni tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Fáwọn tá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á wo fídíò kábíyèsí. Àwọn tá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, a ní bínú ni o, ojú òpó ń ṣe bákan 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 lónìí. Ẹ bá wa fi omi lò ó bẹ́ẹ̀. Ojú òpó ó ń ṣe bákan bákan bákan, ẹ bá wa fi omi lò ó bẹ́ẹ̀ ni. Ojú òpó wọn ọ̀tọ̀ dáadáa. Ẹ jẹ́ á gbọ́rọ̀ kábíyèsí ọba wa Ìrágbìjí. Ah, bó la fẹ́ ṣe pẹ̀lú ojú òpó yìí o, mo sì káwọn èèyàn ó gbádùn mi dáadáa. Àárọ̀ iléeṣẹ́ á tún máa pariwo ní àárọ̀ iléeṣẹ́ MTN, Glo, Airtel, ẹ ṣàánú wa o. Nẹ́tíwọ̀kì yí mẹ́tẹ̀ẹ̀ta kò sí ìtọ́gbádùn, kò sí ìtọ́gbádùn. A sì ń sanwó rẹ̀, wó la fi rà á o. Ìta sì ń lò fún náà ní ìta ń lò fún ni torí pé a fẹ́ ṣe ètò yìí, àtúrò pé bóyá MTN yóò tó gbé ni. Dátà oní ₦15,000 látúnṣáré rà, iná ẹ̀ là tó gbádùn rẹ̀. Ọlọ́run bẹ́ o, Ọlọ́run bẹ́, mi ò ní sọ jù bá ń lọ. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ kábíyèsí sílẹ̀ kan sí ojú òpó. Ẹ foríjì wá, ẹ bá wa lò bẹ́ẹ̀, ẹ bá wa lójú òpó bẹ́ẹ̀, ojú òpó, ẹ bá wa lò bẹ́ẹ̀, ẹ bá wa lò bẹ́ẹ̀.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn agbófinró, ọ̀gá ọlọ́pàá yányán ní orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀gá ọlọ́pàá yányán ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ òkè. Èyí tí mo bá wá rọ̀lẹ́ yìí ó ní nípa ọmọbìnrin kan tí wọ́n pè ní Fàlílátù Àríkẹ́ ní ìlú Ìràgbìjì. A gbọ́, a sì rí ẹ̀rí tó dájú wípé ọmọbìnrin yìí ó ti lọ kó àwọn ikọ̀ tí máa pani, tí máa dẹ́mi èèyàn ní ègbodò, bíi mélòó kan ti kó wọn jọ láti máa dọdẹ èmi ọba Abdulrasheed Ayọ̀túndé Ọláwùmí Arágbìjì ti Ìrágbìjì, baálẹ̀ Ọlọ́ọ̀dá Ìrágbìjì, Jimoh Ọ̀jẹ̀ràn. Bẹ́ẹ̀ ni ó ń dọdẹ ìkan náà àwọn ọmọ wa tá à ń pè ní Abdulrasheed Adeleke, tá à ń pè ní Bímádé. Bẹ́ẹ̀ ló ń dọdẹ ìkan náà àwọn ọmọ wa tá à ń pè ní Wàsíù Babalọ́lá, táwọn èèyàn tó ń pè ní Olúayé. Àwọn tó kójọ yìí, ó ti fún wọn ní ẹ̀bùn pé kí wọ́n máa wá ẹ̀mí wa káàkiri, kọ́lọ́run má fẹ̀mí wa lé ọmọbìnrin yìí lọ́wọ́. Mo wá ké pe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, CP Falẹ́yẹ, ọ̀gá SSS ní ìpínlẹ̀ Ọ̀ṣun, IGP nílùú Àbújá, ẹ gbà wá lọ́wọ́ ọmọbìnrin yìí tá à ń pè ní Falilatu Àríkẹ́, kó má dá ẹ̀mí wa légbodò. Ọlọ́run nípa ẹ̀yin náà nípa púpà. I want to use this for auspicious occasion to call on to all Nigerians, especially the Inspector General of Police, the Commissioner of Police of Osun State, and the Director of SSS Osun, and all well-meaning groups and individuals in the state. I want to call your attention to one Falilatu Arike, also known as Ero Arike in Iragbiji. We have evidence that has been brought to me that this particular woman has gathered some elements, assassins, and they have been trailing me, Ọba Abdulrasheed Ayotunde Olabomi, one of my baales, Jimoh Ijeran, Baale Olonda, some of our children, Alhaji Bimbo Adeleke, also known as Bimade, and of course, Wasiu Babalola. The four of us are being trailed about by the elements, killer squad put together by this woman. I have made reports to the Commissioner of Police, the Director of SS, but I want to also call on the Inspector General of Police and all well-meaning Nigerians to save us, save our life from the marauding woman who has been going about trying to exterminate us. Our life is very important to us and, of course, to the community. And we just look at it, we find out that we don't have any issue to have warranted and raising a killer squad to be trailing us. The Inspector General of Police, please save us. The Commissioner of Police Osun, CP Faleye, the Director of SS, and all the Osun, all Nigerians, people of Osun State, the Governor of Osun State, Alhaji Isiaka Adegboyega Oyetola, please save us from Falilat Arike, who wants to exterminate us. God save us. Thank you.
Ọ̀rọ̀ kábíyèsí la ti gbọ́ òun. Kábíyèsí ti sọ ńbẹ̀ yìí pé àwọn ọ̀sẹ̀ Falilat, Alájà Falilat Ẹ̀rọ Àríkẹ́ ní ẹ̀ṣẹ̀ kankan. Tá a bá gbọ́ bí kábíyèsí ti sọ, ó dàbí yìí pé ọmọ ìlú Ìrágbìjí ni ìyàwó Ẹlẹ́rọ Àríkẹ́, pé ìlú ìlú náà ni ìyá náà wà, àmọ́ wọ́n ń bẹ nílùú Saudi Arabia báyìí. Nígbà tí kábíyèsí sọ eléyìí, tí wọ́n jáde tí wọ́n sọ sí gbangba, ọ̀rọ̀ wa kan ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ lára sẹ́wọ̀n pé bí wọ́n tiẹ̀ sí Nàìjíríà náà, wọ́n sà láwọn èèyàn. Kódà wọ́n ní béèyàn pàyà rẹ̀ yọ́ lọ́rẹ̀ẹ́, béèyàn sì fi ẹlikópítà fún yọ́ lọ́ta. Ní wàá kàn sí ìyá wa Ẹ̀rọ Àríkẹ́, ìgbọ́ o, ọ̀fẹ́ pa kábíyèsí. Ẹ̀já wo ti ìyá wa náà, ẹ̀já wo ti ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ náà àti lò lẹ́ẹ̀kẹ́ tó já tó lò. Ìyá wa Ẹ̀rọ Àríkẹ́ náà bá jáde o, làwọn náà bá pariwo pé ẹ gbà wá, ẹ gbà mí o, irọ́ tí èsì ti ni wọn ò ní pa ò. Ẹ̀já gbọ́ ti ìyá wa.
Àsàlámù àlékún wàràmọ́síláì tààlà wà barakat. Mo kí gbogbo lọ́balọ́ba, mo kí ìjòyè, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọlọ́kadà, mo kí ẹgbẹ́ onímọ́tò, mo kí gbogbo àwọn ìyálájẹ, ìyálọ́jà. Irọ́ táyé pamọ́ ni tí ìjọ tẹni ayé ò ní pamọ́ ọmọ yín o. Ẹrù tí wọ́n etú wọ̀, ayé ò ní, wọn ò ní gbé sẹ́nu ọ̀nà yín o. Ẹ ní rógun wàhálẹ̀, ní rógun ìdààmú o. Ayé ò ní kidnap ọmọ yín o. Ayé ò ní wíwìkúwìí Kò ní wí lu ọmọ yín o. Èmi ẹ̀rọ Àríkẹ́, ó dìjẹrin lónìí tí mo ti wà ní Mọ̀dínà tí mo wá ṣèjọsìn fún Ọlọ́run Ọba. Gbà tó di láàárọ̀ yìí ni mo wá ń gbọ́ pé bàbá mi Abdulrasheed Ọlábòmí wọ́n rópè mi pé torí náà èmi fẹ́ pa àwọn. Mi ò dọ́ba, mi ò dòjòyè, èmi wọn kò síjà láàrin èmi wọn pé tábà pé bóyá ìmọ̀ èyí ó mọ̀ wá. No, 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 no. Mo fẹ́ jẹ́ kí gbogbo yín ó mọ̀ pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ló bá rí gbogbo òdì rẹ̀ bẹ́ẹ̀ mi wájú Ọlọ́run ní jẹ́ kò ní gbà kọ̀ọ̀kan lọ́wọ́ mi. Nígbà tí ń bọ̀ wá, àfáà mẹ́fà ni mo mú lọ́wọ́ tí wọn ò mọ ibi báyìí rí. Nítorí náà máa rí mi sí lórí Facebook bí kí n pín oúnjẹ fún yàn, bí kí n máa ṣàánú, bí kí n máa ṣe ìjà lára kò tán bọ̀rọ̀, ìjà lára kò tán bọ̀rọ̀. Ẹ bá ń tú ìjà lára òun, ẹ bá ń tú wò, ẹ dákun. Ẹ̀yin olóye lọ̀rọ̀ bá wí, ìjà lára kò tán bọ̀rọ̀. Nǹkan tó wá tí ó dàbí ìgbà tó fi ń gbógun tí kábíyèsí Arágbìjí Abdulrasheed Ọlábòmí tí ń fi ń gbógun ti èmi Fàlílátù nínú òlu ayò tó bá tí ó bá ti tí bá ti dé Káàbà ní Mẹ́kà, èyí jẹ́ ká mọ tí ń ṣẹlẹ̀ gúdúgbẹ̀, èyí sọ jáde tí gbogbo yóò mọ tí ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ìyá wa Alájà Falilat Ẹ̀rọ Àríkẹ́ náà ni a gbọ́ yìí. Àmọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní bí ìlú bá torí àwọn àgbààgbà bàjẹ́, àìmọ̀wá wù ní. Kí ló dé o? Kí ló dé o? Kí ló dé o? Fọ́wọ́n tá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ọdún yìí náà ni a gbọ́ pé wọ́n fẹ́ pa ìyá àbí wọ́n fẹ́ kidnap. Ẹ̀ rí i pé ẹ̀ ní rógo kidnapper níyà ẹ̀ kọ́kọ́ pariwo. Lẹ́yìn tí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ sí débi wípé ìkan lára àwọn tó ti bá ìyá wa ẹ̀ ṣiṣẹ́ rí tẹ́lẹ̀, ẹ̀ rí gbà tí ìyá wa ẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rọ àríkẹ́ rẹ̀, oríṣiríṣi àwọn èèyàn wọn sáré lọ ń ṣe ayédèrú ẹ̀, débi pé ńgbà ìyá yìí jáde síta pariwo pé àwọn ayédèrú ti pọ̀ tẹ́ fi dá tòun mọ̀ ní. Níta wá gbọ́ ni pé lára àwọn tó ti bá ìyá ẹ̀ ṣiṣẹ́ rí, ó wá lọ bá ara àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ìyá ẹ̀ lọ́wọ́ láti fún wọn ní gbogbo, láti ṣe àmì fún wọn data ní o, information ní o, bí wọ́n ṣe lè rí ìyá ẹ̀ gbé kí wọ́n mú ní gbèsè ẹ̀. Nínú èdè Yorùbá, tá a bá jí ọkùnrin gbé tá a fi pamọ́, ìgbèsè nu. Tó bá ṣe pé ọkùnrin, ìgbèkùn là ń pe tọkùnrin. Wọ́n wá fẹ́ gbé ìyá ẹ̀ ní gbèsè, ṣùgbọ́n orí ìyá yóò gbàbọ̀dé kan lára àwọn ọmọ wọn tí wọ́n lọ báyìí, ó wá lọ bá ìyá, ó ṣàlàyé fún wọn. Wọ́n ní láti fi tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí. Ẹ̀rọ bá lọ bá sì dìde bẹ́ẹ̀, àwọn tag gbogbo fóònù, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sàmí bóun ló ṣe ń lọ títí títí ọjọ́ tí wọ́n fẹ́ gbé ìyá yìí, ẹni gangan wà lára àwọn ọkọ̀ tó wà débi wípé ìtọ́farakásọ̀ tá ń bẹ nínú wọn. Ṣùgbọ́n ẹni yìí tó ti bá ìyá yìí ṣiṣẹ́ rí, tó sì pò gangan ló léegun àwọn tó fẹ́ jìyà ìgbé wa, ẹ rò pé tí wọ́n bá gbé ìyá ìwọ́ kan ní ẹ lọ mú mílíọ̀nù 5, ẹ lọ mú mílíọ̀nù 10 àbógún mílíọ̀nù wá nìkan ni? Bí kò ṣe wípé ṣóńṣó méjì ti fojú kanra wọn, wọ́n pa ìyá ìjọ náà. Ọ̀rọ̀ ń bẹ nílẹ̀ rẹpẹtẹ tó pé àwọn kan na pápá bora gbogbo ẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà náà. Èyún aròpó ti kúregbé kúregbè. Bó ló ṣe wá kan ọba wa ọ̀rọ̀ míì ṣé eléyìí náà ní ń bọ̀? Torí pé gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn, ṣé eléyìí náà, okùn yìí náà là ń fà á bọ̀ tá àti ìjúlẹ̀, àbókùn míì ni? Tó bá ṣe pé okùn míì ni, kí ló dé tó ṣe pé wọ́n fẹ́ pàyà aláàríkẹ́, à ń fẹ́ ẹ̀sùn ìpààyàn kan ìyá aláàríkẹ́? Ṣé bẹ́ẹ̀ lóbìnrin náà ṣe burú tó ni? Ṣé bẹ́ẹ̀ ni Alájà Falilat ẹ̀rọ alárìíkẹ́ ṣe burú tó? Ẹ̀rọ àríkẹ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe burú tó? Kí ló kan kábíyèsí wa ń bẹ̀ débi wípé kábíyèsí fi wá jáde sí gbangba sọ̀rọ̀ ìpètò? Kì í ṣe pé bóyá akọ̀wé kábíyèsí ló sọ̀rọ̀, kábíyèsí gangan wọ́n ṣe fídíò tá a wò wípé ọmọbìnrin yìí o, ó fẹ́ pa mí. Bí ẹlẹ́rọ àríkẹ́ náà ṣe sọ̀rọ̀, ó dàbí pé ìlú Ìrágbìjí gangan náà ni òun gbé, olókè méjì akọtabo lórí àgbà. Ìfojú òpólẹ̀ fáwọn ẹ̀yin èèyàn tá ẹ̀ ń gbọ́ mi nílé, mo tẹ̀lé fojú òpólẹ̀ tipẹ́. Ẹ pè sórí +2348023687432 ìní ẹ pè sí.
Só lè lọ lórí WhatsApp torí ojú òpó wa ó ń ṣe bákan bákan bákan, ó dà pé yóò lọ lórí WhatsApp. Ẹ lè pè direct tàbí ká ẹ pè sórí WhatsApp. Ẹ lè pè sórí +2348023687432. Iná ni ẹ pè sí, iná ni ẹ pè sí lórí ti ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí ẹ bá súnmọ́ ìyá wa alájà bí ìyá wa alájà Falilat Ẹ̀rọ Àríkẹ́ náà ni wọ́n bá ń wo ètò Ààrẹ Òpìtàn tá a pè ní Ìtàn Yorùbá, ẹni wọ́n pè mí sórí òkè ẹ̀rọ mi 08023687432. Kìí ṣe lórí ètò ní kíyàwó ó pè sí o, wọ́n ó pè sẹ́yìn ètò gbà bá parí ètò ní kíyàwó ó pè. Kí ni tí ń ṣẹlẹ̀ gan? Kí ni tí ń ṣẹlẹ̀ gan? Tá a bá gbọ́ ti ẹnu wọn, gbogbo àwọn tí kábíyèsí wa dárúkọ á dọ́dọ̀ wọn, á gbọ́ kí ni tó ń ṣẹlẹ̀. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, bá ṣe pé bẹ́ẹ̀ kọ́, kí ni tó ń ṣẹlẹ̀? Kó didi ọba tó lè jáde kó tó fi ẹ̀sùn pé ẹ gbà mí o, ọmọbìnrin kan nílùú o tá à ń pè orúkọ rẹ̀ ní Falilat Ẹ̀rọ Àríkẹ́, ó fẹ́ pa mí o, ó sì ti kó àwọn ọkọ̀ jọ. Ìyá wa ẹ̀jẹ̀ nínú agbára báyìí lẹ̀ máa lò fún wa ní Yorùbá ní ìsẹ̀ gbogbo báwọn Fúlàní ṣe ń dà wá láàmú, kẹ́ káwọn ọkọ̀ yín jọ kí wọ́n máa wọnú ìgbẹ́, kí wọ́n máa lé wọn dànù. Ẹ̀jẹ̀ láwọn ọkọ̀ tó tó báyìí lọ́wọ́. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, kí ló fà á? Alájà náà sọ̀rọ̀ yìí pé ẹ gbà mí o, bàbá mi irọ́ wọn pamọ́ mi o, ìjà ìlara ni o, ká bá wọn tú ìjà ìlara wò. Ìjà ìlara wo? À ń retí kí alájà ó dé Kàábà. Tí wọ́n bá ti dé Kàábà kí wọ́n sọ tí wọ́n fẹ́ sọ, tí wọ́n bá ti dé Mẹ́kà kí wọ́n sọ tí wọ́n fẹ́ sọ. Torí n tó dájú ni pé bí àwọn ti fi ẹ̀sùn apààyàn kàn wọ́n yìí, bí ìyàwó ẹ̀ bá ti padà dé Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ní àbí l'Àbújá ni wọ́n ránṣẹ́ pè wọ́n. Wọ́n ránṣẹ́ pè wọ́n. Èyí tó ti jù náà ní báyìí ni pé káwọn agbẹjọ́rò ìyá wa kí wọ́n ti máa múra lẹ̀. Bí ìyá wa bá ti ń dé Nàìjíríà ní airport, àwọn agbẹjọ́rò wọn gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn gbágígbágí ni. Torí pé odidi ọba àlú, ọba tó ṣe pé gómìnà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, ọba rẹ̀ ní ìlú rẹ̀ ló ti wá. Ẹsẹ̀ ìmọ̀pọ̀rọ̀ wọn yóò le díẹ̀. Ṣùgbọ́n ẹ̀sùn yìí pé wọ́n fẹ́ pa ìyá ìgbogbo ayé lórí. Èyí ètò ẹ̀sẹ̀ yìí pé afẹ̀sùnkànyàn tí wọ́n ṣe ni tí wọ́n fẹ́ kìnnáàpù ẹ̀ táwọn ọlọ́pàá dóòlà ìyá ẹ̀ gbogbo ayé lórí. Iléeṣẹ́ ọlọ́pàá sì fi ìdí rẹ̀ múlẹ̀. Èyí wípé ní títà rẹ̀ òkúta fi yàtọ̀ ní táwa bá gbọ́ ọ̀rọ̀, á wo ọ̀tún, á wo òsì, bó o ló ṣe ń lọ, níbo lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. A gbọ́ kí kábíyèsí ó pariwo àbí kí ìwé ìròyìn kan kó gbé wípé láàrin Alájà Fàlílàtò àti kábíyèsí ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí ọba Ìrágbìjí o, aáwọ̀ kankan ń bẹ, ó lè wà lábẹ́nú nínú ìlú, kò síbi tírú ẹ̀yẹ sí. Ṣùgbọ́n kí ló wáá fà pé ká máa dọdẹ ẹ̀mí ẹni? Òkèrò tẹ́ fi pẹ̀lú lórí èèyàn ní mo ṣe àwọn ètò kan ní ẹjẹ́ ẹ̀wá tá a bá fẹ́ pè àní lè pè báyìí torí ní tí mo fẹ́ fi play kìíní òní. Mo ṣe ètò lórí àwọn ètò tí mò ń ṣe nípa àwọn àáfàá tí ń ta ẹnu àbùkù bá ilẹ̀ Yorùbá àti àṣà Yorùbá. Tèmi fúnra mi sì jẹ́ ọmọ àáfàá, bàbá àáfàá, torí pé kìí ṣe ti ọ̀rọ̀ ẹnu o, mọ́tàlá lókè àdú o, kò sí gbẹ́nu sọ̀hún fún àwọn bàbá tó bí wa. Ẹ jẹ́ á gbọ́ fọ́ìsì kẹsì já gbọ́ èsì tẹ́mi mú fún ẹni. Ẹ ní bínú, òkè ẹ jẹ́ ayọ̀ kìíní kò lára rẹ̀ kí kìíní ò bá lè wọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, olùkọ́ àgbà. Nínú àwọn olólùfẹ́ yín ni mo wà, wàláhì láàsì. Torí mo rí pé ẹni tó bá jẹ́ ẹ gbìyànjú lórí ìtànlẹ̀.
Ẹ jẹ́ ń lo eléyìí, ẹ jẹ́ ń lo eléyìí, ó dà pé eléyìí ní kí n lò kó bá lè rìn dáadáa.
Ẹ kú dédé àsìkò yìí, olùkọ́ àgbà. Nínú àwọn olólùfẹ́ yín ni mo wà, wàláhì láàsì. Torí mo rí pé ẹni tó bá jẹ́ ẹ gbìyànjú lórí ìtànlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n àwọn bá mi náà máa ń gbọ́ yín. Kódà ọdún kan bẹ torí mo ti follow yín tipẹ́tipẹ́ láti
Ó ní tẹ̀lé yìí sí ọgbọ́dọ̀ tó ọdún 6. Ṣùgbọ́n mo rántí ọdún tá mẹ́ta dé bí àbá àtàndẹ̀ à ń pè ní filasuf ní ilé kí wa ní dáwọ̀ ìlú nílọ. Owó yìí wọn náà máa pọ̀ gbogbo wọn ti ń padà. Ṣé kí wọ́n rí pé ẹ máa ń tàbùkù àwọn ẹni Ọlọ́run. Ṣé ìjọba ìgbà ló pè é ṣàkíyèsí lérí mímọ̀ sí wọn tí náà fẹ́ sọ tí sì mọ́ ẹ̀rí wá. Àwọn ní pé inú Islam, Ànábì Muhammad sallallahu alaihi wasallam níbi kọ́ alẹ́ kọ́ pé gbogbo àwọn sàábì pátápátá ẹnìkan ò gbọ́dọ̀ fi ẹnu àbùkù kó fẹ́ lu tẹ́ńbẹ́lú wọn, kó fẹ́ máa fò kàn wọ́n. Ànábì sọ̀rọ̀ ìkàlẹ̀ láláì tí kú, bàtà náà sì kú padà. Àgbàdà wá rí bí àti ọ̀gá wa yìí ó ti máa tó padà ṣẹlẹ̀ ló fi sọ̀rọ̀ bẹ́ẹ̀, kálukú sì dákẹ́. Ló padà ṣẹlẹ̀ pátá kò sí máa sọ. Ló fà á tí Haúsá ò fi bu àkóbá wọn. Lẹ́ẹ̀fi rí Haúsá lè social media kó máa bú ọba wọn bí àwọn ilẹ̀ Yorùbá ṣe ń fi àkóbá wọn ta ní. So, àwọn ilé mi lọ́kọ́. Àwọn Sheikh Abdullahi bùnú Fodi, Sheikh Usman bùnú Fodi, afa àgbà Sheikh Ali bùnú Tanta àti ọmọ wọn Sheikh Abdullahi tẹni mọ̀ wọ̀ náà pẹ̀lú náà ni wọ́n òní mi fẹ́ yán pé fún wọn sẹ́ni náà tó lè ní. Àkọ́kọ́ ní pé ẹ ti sọ̀rọ̀ kan náà, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pa wọ́n ti pọ̀ jù. Ẹni ní Sheikh Abdullahi àti ọmọ ẹ̀gbọ́n wọn Sheikh Usman bùnú Fodi, Sheikh Sultan Bello ẹni wọ́n ń jà ní nítorí pé ó fẹ́ di Sultan, kí ni jẹ́ Sultan? Sheikh Usman bùnú Fodi wọn pẹ̀lú Sultan. Sultan Bello wọn pé Sultan lójú ayé rẹ̀. Ìbọn ló dé ló gba àwọn ọmọ wọn ní Sultan. Kí ni jẹ́ Sultan? Sultan tí máa pè ní Sultan, as-Sultan fil Qur'an ní máa ń túmọ̀ evidence ní túmọ̀, evidence ní máa túmọ̀ nínú Qur'an. Ìlànà Sultan nínú Qur'an evidence ló túmọ̀. Ṣùgbọ́n tó bá bọ́ sínú lóga yóò máa túmọ̀ ọba. Yóò máa túmọ̀ ọba. Ìbọn ló gbé Sultan wá fún wọn. Amirul Mu'minina ni wọ́n ń pè ṣé Usman bùnú Fodi, onáwó sì ń fi gbogbo àwọn ẹ̀kún padà ń jẹ lẹ́yìn Amirul Mu'minina, Amirul Mu'minina. Dònídọ̀là táwọn bá fẹ́ sọ èdè wọn, lọ́wọ́ dákọ̀ Sultan, wọn ní sọ pé Sultan Sokoto, Sẹ́ríkì Mùsùlùmí ni wọ́n pè, wọ́n ní sọ pé Sultan Sokoto, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú Sultan, torí èbó ló mú Sultan wá. Èmi àzazzau jẹ́ Amiru Zazzau, èmi àkánù jẹ́ Amiru Kánò, èbó ló dé tó sọ di emir, kò sí ti jẹ́ emir tẹ́lẹ̀, èbó ló gbé emir dé. So ọ̀làjú èbó ni gbogbo eléyìí, wọn ò jà sẹ́yìn, kò sí Sultan kí wọ́n jà sí ní àlọ́ lélẹ́yìn wọn náà ló sá. Ẹ̀kejì ní títí ní tó fàjà wọn gan kò ní pé Sheikh Abdullahi àti ọmọ ìyá wọn, ẹ̀gbọ́n wọn ni wọ́n yọ níjà wípé ọmọ rẹ̀ yìí ti ń dọ́là lójú ayé rẹ̀, ṣé ọlá la ní kó máa wá ṣe ìṣàkíyèsí ọlá pọ̀ lẹ́yìn mọ̀ yí pé lórí dọ̀la ẹ bá rí àwọn ọmọ ọba wọn ẹni àti gbáǹdù ní tó jọ́ ọmọ Sheikh Abdullahi Sultan Sokoto, ẹ lè rí tí wọ́n ti wá tá àgbẹ̀là ní wọn lérí, ẹ lè rí àwọn ẹni Ọlọ́run lè sọ̀kọ̀ sí ẹ̀jẹ̀, àwọn ẹni Ọlọ́run lè sọ ní tí ń pè mí, ẹ lè rí òsánlá kankan lára wọn, tọ́lọ́run náà ni wọ́n ti ń ṣe lè sí, ẹ lè rí Sultan láyé kẹwàá yọ̀ ọ̀gbẹ́là lélẹ̀ àti ní àgbájú. Àwọn sì lọ́ba mùsùlùmí, Haúsá gbà fún wọn báwọn lọ́ba mùsùlùmí. So ní tí wọ́n ń jà sí nù ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run tí wọ́n dẹ̀ ìjà ọ̀dẹ̀ dé àná àwọn ọmọ fún àwọn méjì tán ti jà, wọn yọ àdá yọkùnmọ̀ lẹ́bàá ní wọ́n yọ àdá yọkùnmọ̀, ẹ wá tíra tí wọ́n ti yọ àdá yọkùnmọ̀ tí wọ́n àtẹnìkan kan bá wọn ẹja mọ́ àwọn òrí inú àkọọ́lẹ̀ wọn àsìkò náà àkọọ́lẹ̀ nìkan kan tá nínú àkọọ́lẹ̀. Ṣé Abdullahi tẹ́ wọn sọ òun ló kọ́ Sultan Bello, òun ló kọ́ ní kéwú, kò kéwú lọ́dọ̀ bàbá, gbogbo kéwú tó pátápátá àbúrò bàbá ẹ̀ ló kọ́, kò bí fún ọbí ìlà Yorùbá kó bá Sheikh Abdullahi jà. Sheikh Abdullahi gbájú òjijì kan lòun náà ìwọ́n tọ́lọ́run ṣe fún ìránṣẹ́ Bùnú Fodi, Ọlọ́run irú ẹ̀ wọ́n láyé tọ́lọ́run ṣe kó ṣe ẹ̀gbọ́n àtàbúrò ní ẹ̀ka níbi mímọ́ níbi ìjẹnu Ọlọ́run ọ̀wọ́n àmọ́ Ibrahim Ọlọ́run sí owó ẹ̀wù fún alayhi salatu wassalam.
Mo rí voice message yín.
Èsì ọ̀rọ̀ tí mo fún ẹni ni ó fẹ́ play tẹ̀lé báyìí.
Àkọ́kọ́, òdodo ọ̀rọ̀ á máa korò. Àwọn àáfàá tẹ ní wọ́n ń tẹ̀lé wa tí wọ́n ò tẹ̀lé wa mọ́. Àwọn ò tiẹ̀ mọ̀ torí ojoojúmọ́ làwọn èèyàn ń tẹ̀lé wa sí i.
Ojoojúmọ́ ni. Bó sì lè wò ká popular tó, òkìkí wa ò lè tó tànábì, kò lè tó ti Jesus Christ láyé. Àwọn èèyàn ó tún máa láwọn ọ̀gbọ́ wa rí náà ni wọ́n máa. Ẹlẹ́ẹ̀kejì, n tá a sọ, ọmọ tí mò ń sọ, àní ìdájọ́ wo ní bẹ fẹ́ni tó pa mùsùlùmí ọmọ ìyá rẹ̀? Ṣe bí kò bá àfàlẹ́ yìí tẹ́ sọ lẹ́ mọ́? Tí àfa Álímì nílọrin, Àbábùsàlámì ọmọ rẹ̀ ni, Àbùsàlámì ọmọ àfa Álímì nílọrin tó pa Sọlá Gbẹrú àti gbogbo àwọn àfa àti ń bẹ lókè súnà, torí báwọn ènìyàn ṣe Fúlàní, kò sí Fúlàní kankan bẹ̀. Ìdájọ́ wo ṣẹ̀ríà Ìsìláàmù sọ? Sálìjẹ́ náà nílò ẹni bẹ́ẹ̀ ọwọ́ ni àbí náà àbí ká fi ìdájọ́ ńlẹ̀ fọlọ́run. Títí tí àwọn Fúlàní ṣe láyé Sultan Bello ni o, láyé igbá ni o, tí wọ́n gbé ogun lọ sí Borno níbi tó ti pé Ìsìláàmù bẹ̀ ti wà kí wọ́n tó bí Usman Dan Fodio. Àbáwọn ará Borno èsì wà níyì Ọlọ́run, àwọn ìwé èsì mùsùlùmí mọ́, tí wọ́n dá lù wọn, tí wọ́n sì pa wọ́n nípakúpa, tí wọ́n lé wọn lù, tí wọ́n sì gbà ìlú wọn, káwọn èèyàn tó wá jẹ wọ́n fẹ́ ọdún 13 kí wọ́n tó gbà lù wọn padà. Ẹ sọ lórí èyí o, wọ́n gbé náà dáradára lọ pé Usman Dan Fodio wá síbí. Òdodo ọ̀rọ̀ lèmi ń sọ. Ẹ mẹ́jà máa fi ẹ̀gbẹ́ ojú kan wo nǹkan. Ìwà aburú náà làwọn Fúlàní ń lò. Ẹ̀rí pẹ̀pẹ́ náà sọ Ìlọrin, Ìlọrin náà lẹ́wà. Ìwà aburú náà làwọn Fúlàní ń lò tẹ́ ń jẹ gàba lórí ilẹ̀ onílẹ̀. Islam kọ gbogbo nǹkan rádaràda báyìí. Mùsùlùmí lèmi náà tí mò ń sọ̀rọ̀ yìí. Ìtìjẹ́ mùsùlùmí mi ní gbọ́dọ̀ fi tàbùkù ilẹ̀ Yorùbá. Ìrẹ́dẹ̀rẹ̀dẹ̀ táwọn àfáà sọ tẹ́lómi ọmọ sọ̀rọ̀ ẹ̀yin Yorùbá ẹ̀ rí yóò sọ sí yòó. Ìtànẹ́bì ní ká má fẹnu àbùkù kan sàábì àwọn là ń wí. Ànábì tó sọ bí ànábì ọ̀wá ní pé ká pọ̀n rẹ̀ ẹni lé. Ọlọ́run ò sọ̀rọ̀ nípa okùn ẹbí. Ọlọ́run ọ̀pọ̀ràn lé. Ẹ̀tọ́ ló ń pèlè ní àpẹẹrẹ lọ́dún òun lẹ́ni tó ń páyà òun. Ọlọ́run ò ti ṣe wá níran níran àti níjọ níjọ. Ìpáyàwó wa ní bẹ́ẹ̀bẹ́ẹ̀ tí ń gbalẹ̀ onílẹ̀ tó fagídí ìjọba lé wọn lórí sí Ìsìláàmù nu. Tá a sì sọ pé tí wọ́n ti ọ̀dà táwọn ajá kan wá dìde tẹ́ wọ́n ń gbó fún wọn sí Ìsìláàmù nu. Ẹ má jà dàpọ̀ mọ́ra wọn. Ẹ má jà dàpọ̀ mọ́ra wọn. Kò síbi tí mùsùlùmí ti fi agídí gbalẹ̀ wọn ní tó lọ láyé tí wọn ò dìde. Wọ́n dẹ̀ wọ́n ní Spain, wọ́n pa wọ́n, wọ́n lé wọn kó mẹ́. Ó ṣẹlẹ̀ ní Turkey, ó lọ káàkiri gbogbo àwọn gbogbo Yúróòpù, wọ́n lé wọn dànù ní kẹ́yìn. Ó sì wọ ọ̀nà ilẹ̀ India, wọ́n lé wọn dànù kẹ́yìn náà ni. Iná wọn ṣe láfíríkà tó ṣe pé òpin dé. Irú ẹ̀ ní Ìbàdàn náà ṣe. Ìbàdàn pa wọ́n pakúpa náà ní sógun Òṣogbo. Ẹ méjà máa fogun ayé wógun ẹ̀sìn. Ẹ méjà máa fogun ayé wógun ẹ̀sìn. Nígbà tíjà fẹ́ dé, Ìsìláàmù ẹ̀sìn àláfíà ní ànábì tó sákò Mẹ́ka lọ Mẹ̀dínà. Nígbà wọn lọ bá ànábì Mẹ̀dínà lọ́lọ́ tó pa ànábì láṣẹ pé kọjá. Ìjẹ́ wa Yorùbá àwa lọ káwọn Fúlàní mọ́rí pé tó torí ẹ̀sìn tẹ̀sí o, àmọ́ pa yín ni wọ́n fi wá wá tẹ́ fi wá pa yín pakúpa ńlẹ̀ Yorùbá. Ẹ̀ mọ́ sẹ́ni Fúlàní sílẹ̀ Yorùbá ni. Ẹ jọ̀ọ́, ẹ pé Ìlọrin lẹ́wà, ó lè jẹ́ Fúlàní ni yín, ó lè jẹ́ Yorùbá ní yín, mi ò mọ̀, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ lèmi ó sọ. Ọmọ ọkọ Yorùbá sì lèmi.
Tó bó ṣe rí nù pẹ̀lú èsì tí mo fún ẹni tí ó pè mí ní tó fi ohùn ránṣẹ́ sí mi lánàá láti máa sọ pé àpọ̀lọpọ̀ àwọn àfáà ń gbọ́ mi o, ṣùgbọ́n gbà ó di pé àṣewáyé dìde tá à ń sọ òdodo ọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́ wa mọ́. Kí ni àìgbọ́ yín, kí ló ní ṣe gbígbọ́ yín, kí ló ní ṣe tẹ́lẹ̀? Àwọn àfáà tó dúró déédéé ń gbọ́ wa dọ̀la, àwọn pásítọ̀ tó dúró déédéé ń gbọ́ wa dọ̀la, gbogbo ọmọ Yorùbá tó dúró déédéé ń gbọ́ wa dọ̀la, tẹ́ máwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ìsìláàmù yàtọ̀ sí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ̀ ń bá a ká. Ẹ̀sìn ní Ìsìláàmù tó fi àyè gba oníkálukú. Ọlọ́run ní kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn. Gba Ìsìláàmù ìgbà ọbẹ̀ lórí kò sínú ẹ̀ mẹ́rin ẹ̀wà. Èyí lẹ́mọ̀ àwọn tí àrẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín tẹ̀ ẹ̀ hún kí ẹ mú ibi tó wà wánú àlùkùránì. Ọ̀dà ọ̀sẹ̀ ẹ̀ẹ́tò ọ̀rọ̀ yóò tún ju àlùkùránì lọ. Ìsìláàmù nìyẹn. Alẹ́ mi ń bi yín léèrè sẹ́, ẹ mú wá ìdájọ́ wo lọ́lọ́run sọ ẹni tó pa mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tó pa Sọlágbẹrú àti gbogbo àwọn àfa òkè súnà tí Abdulsalami pa, ìdájọ́ wo ni sẹ̀ríà ní ẹ wá dá o? Kí ni Sọlágbẹrú èsè mùsùlùmí, ẹ tó jó lórí gbogbo àwọn àfáà. Àwọn wọ̀nyí Yorùbá ní Sọlágbẹrú, kápá ń bẹ́nu wọn, Bọ̀nú bẹ́nu gbogbo wọn. Wọn ò bá wọn Fúlàní ṣe torí wọ́n mọ̀ pé terrorist ni wọ́n, wọ́n máa ń da ayé rú ni. Wọ́n kóra wọn jọ, ọ̀sán kan òru kan náà wọ́n pa gbogbo wọn. A ti sọ̀tàn tọ́fà ẹ ọlọ́ọ̀gùn kò yí ẹ olóhùn òkòkò yìí máa darí bọ̀ kò wá wá ẹ̀ta wá pa fúnnu. Ó gbọ́ ẹ́míà lẹ́nu o, ó ti gbọ́ ẹ́míà lẹ́nu o. Àléfà Álímì ló gbó lẹ́nu o. Ọ̀tán ìta bá pa gbogbo àwọn mùsùlùmí sínú tó ọba tí bàbá rẹ bá nílùú. Ẹ wá sọ fún mi pé èyí tó ṣe o, tíkẹ́ẹ̀tì àlìjánnà wọn gbélé lọ́wọ́. Àbẹ́ ẹ̀ mọ tí bàbá Sheikh Ádámù fi ròyìn àwọn àáfàá tí ń bẹ lókè súnà ni. Ẹ sì fẹ́ kórúkọ àwọn àáfàá yìí hàn tí ẹ bá ṣe àwọn àáfàá tó dúró déédéé. Ẹ wá sọ fún mi sẹ́, ẹ tó pa gbogbo àwọn àáfàá tí ń bẹ lókè súnà, ṣé Sọlágbẹrú nìkan lọ́sẹ̀ làwọn pa gbogbo àwọn àáfàá yòókù àti Sọlágbẹrú ní mùsùlùmí sí mùsùlùmí? Ẹ sọ fún mi pé àlùjánnà nírú ẹni bí ẹ wà Àlùkùránì lọ́sọ ẹmu wa. Ká sì dákẹ́, ká má sọ̀rọ̀. Ẹ wá sọ fún mi o, èyí tí Sultan Bello tó lọ ṣe ní Borno, tẹ́ lọ kọlu Borno, tí bàbá bí bàbá wọn náà ní Usman Dan Fodio ní Borno tó ti ń jẹ́ Ìsìláàmù tó lé ní 400 ọdún, 400 years kí wọ́n tó bí Usman Dan Fodio. Ọmọ ìyẹn lẹ́tà tẹ́jọ́ kọ síra wọn, kọ síra wọn, tẹ́jọ́ ń fa ọ̀rọ̀, tí wọ́n sì pa àwọn èèyàn pakúpa, táwọn èèyàn ń sá, tí wọ́n lọ farapamọ́ lẹ́yìn ọdún 13, tí wọ́n ẹsẹ̀ wá padà wá, táwọn náà wá gbẹ̀san. Ẹ bá ń sọ fún wọn wípé tíkẹ́ẹ̀tì àlìjánà ni tí wọ́n lọ ṣe ní Borno o. Ìyún wọn fi gbàwé àlìjánà. Kí ni jẹ́ ẹ̀sìn? Ẹ̀sìn ni ká hùwà dáadáa, ká ṣe dáadáa sẹ́bí, ká ṣe dáadáa sára, ká ṣe dáadáa sára àdúgbò. Nǹkan 17 tọ́lọ́run béèrè, Ọlọ́run sọ nínú láìsàlẹ̀ bírọ̀ nínú Suratul Baqara. Ẹ wo tọ́lọ́run pè ní bírọ̀ fún wa, dáadáa, ìfọkànsìn. Bàbá wí ṣé ká wá dákẹ́? Ẹ̀yin ọ̀bá àwọn àfáà yín tí ń wí kàtàkàtà palẹ̀ Yorùbá, àwọn ọmọ àlè àfáà tí wọ́n ṣe ẹ̀jẹ̀ Yorùbá, ẹ̀ lè rí típíkà ọmọ ilẹ̀ Yorùbá àkọ́kọ́ sọ dáadáa nípa ilẹ̀ Yorùbá. Kí ló dé? Bí léegun bá ń lọ sí bàbá tí ẹ lọ sọ fún wọn yí pé mọ́sálásí ni ò tí wọ́n fi pa ìlú. Tẹ́ bá ti dára mọ́sálásí, wọ́n pàlù, wọ́n sì lọ wọ́ọ́rọ́wọ́. Tẹ́ bá ti rí dọ̀kan mọ́sálásí ilé tiwa títì lọ́wọ́ àmọ́tàlá lókè adú, eégún sì ń gbabẹ̀ dáadáa àtàwọn mọ́sálásí ńlá míì. Tẹ́ bá ti dé wájú mọ́sálásí kékeré làbá mọ̀ pé léegun ti máa ń pàlù, àájókòó tàbí àlámọ̀ wò wọ́n, wọ́n pàlù, wọ́n lọ wọ́ọ́rọ́wọ́. Tẹ́ bá ti kọjá mọ́sálásí, wọ́n tún lùlù. Ilẹ̀ Yorùbá nù. Nígbà ó ṣe wípé gbogbo àná láàjọ jókòó, ìjókòó òlu ọ̀pá wa pọ̀, ìjókòó ẹ̀sìn ni ò ní pa wá pọ̀. Ẹni làkúndí nìkún wálé yẹ̀dín. Nígbà Ànábì dé Mẹ̀dínà, ọba àwọn Júù, ọba àwọn Christian, ọba àwọn tí ò ṣe nǹkan kan, Ànábì sì pè wọ́n, ẹ wá o, ẹ jẹ́ àjọ dáàbò bo ìlú ẹ o, ẹ méjì á sọ̀tá, torí pé ìlú pawápọ̀, ẹ̀sìn lè má pawápọ̀, àmọ́ ìlú pawápọ̀. Iná ní Nàìjíríà náà nílẹ̀ Yorùbá, ìlú pawápọ̀, ìjẹ́ Yorùbá pawápọ̀. Èmi fálù ọmọ ìyá mi, ọmọ Yorùbá tó jẹ́ eléégún, tó jẹ́ aláwo, tó jẹ́ òǹṣàngó, torí pé ẹ̀jẹ̀ pawápọ̀ ràn mí nu. Wọ́n jọ pín nǹkan fún wa nílẹ̀ Yorùbá ni, wọn ò lè pín nǹkan fún mi lọ́ọ̀tì láíláí. Dọ̀lọ́ ọ̀sẹ̀ sí kèfèrí òkúnlẹ̀ Haúsá. Àwọn tí ò ṣe ìsìláàmù nílẹ̀ Haúsá, ṣé mílíọ̀nù 5 ni wọ́n? Ó ń Ṣàngó sì ń bẹ lára àwọn Fúlàní dọ̀là tí wọ́n ń dirun láwọn ọkùnrin wọn. Ẹ lọ gbogbo bí àwọn bí obìnrin Fúlàní tẹ́ máa ń ta fúnra ta gbogbo ẹ̀. Ẹ dásìkò òun ó tó tẹ bá ní wọn tí wọ́n bá dìde, ṣé gbogbo wọn náà wọn ò nírun? Ẹ ìjà wọn ṣe wá sí tẹ́ńbẹ̀ lára wọn tẹ́ wọ́n á yàn, wọn ò ṣe pa àwọn kèfèrí tiwọn, wọn ò ṣe pa àwọn kèfèrí tiwọn. Níjọ́ tẹ́ ẹ ti ń dàrú lẹ̀ Yíbò, tí ń dàrú nílẹ̀ Haúsá, ẹni kọ́ dàrú lẹ̀ Yorùbá ní àwa ẹ̀ sá pààyàn. Ìdí nu tá a fi gbá Àmọ̀tẹ́kùn dìde pé gbogbo àwọn apààyàn, lé wọn kúrò nílùú, ẹ lé wọn kúrò lójúgbó wa. Àwa ìran wa ẹ̀ sì ìran apààyàn. Yorùbá ẹ̀ sì jàjẹ́ ẹbí. Àfáàlímì Àtọmọ rẹ̀ Abdulsalami, wọ́n lo bí ọgbọ́n, wọ́n lo bí ète, wọ́n dàjọba Ìlọrin bolẹ̀. Ẹ̀wá tó wá ń gbalẹ̀ Yorùbá bọ̀. Sẹ́wọ̀n ló mú Islam wálẹ̀ Yorùbá? Wọ́n èbí bàbá bàbá bá àfáà Álímì tí Islam fi délẹ̀ Yorùbá. Àṣẹ àti ẹ̀ máa dùn yín. Ẹnìkan sọ pé ẹ̀ mọ̀ wí níwájú Aláàfin yóò bàbá bẹ́ẹ̀. Aláàfin kú bàbá yèyè àtẹ̀dá ọba tó. Lẹ́yìn tí bàbá wa Sheikh Adam tóun gan fún lọ́wọ́ pé ńgbà táwọn ọba ń jẹ́ ọba tọ́lá ń jẹ́ ọlá. Èyí ò ẹ rí ìhun sọ, èyí ń fẹ́nu àbùkù kan Aláàfin Ọ̀yọ́. Sẹ́yìn tí ọ̀wá níran tí ò ní gbòǹgbò tí wọn ò dádé níran rẹ̀ ìníkẹ́ ẹ wá fẹ́ fún lágbẹ̀lẹ́ àwọn ọmọ ẹlọ mẹ́sìn. So àwọn ẹni ni wàlíyọ̀ Ọlọ́run, àwọn ẹsẹ̀ wàlíyọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ Ọlọ́run làwọn, ọ̀tọ̀ Ọlọ́run làwọn bàbá wa. Sọ ẹ̀yin gẹ́tì ẹ̀ máa tẹ́ pé wàlíyọ̀ Ọlọ́run. Wàlíyọ̀ Ọlọ́run á máa bẹ nínú onífá, wàlíyọ̀ Ọlọ́run á máa bẹ nínú ẹ tí ò ṣe nǹkan kan. Ẹ fi dájọ́ lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹni tọ́lọ́run fẹ́, ẹni tó bá wọ Ọlọ́run ló lè fẹ́. Bàbá Ànábì Ibrahim alayhi salatu wa salam, èké bàbá rẹ̀ ní máa ń gbẹ́ ère tí máa ń gbẹ́ ère tí ọmọ ta ẹ bá fẹ́ rọ Ọlọ́run tí ọmọ sì nínú ilé o. Ọmọ rẹ̀ lọ́lọ́mọ ti yọ ànábì jáde. Àbẹ̀rẹ̀ yín pé bàbá mi wá jẹ́ àfà, bàbá mi jẹ́ ó wá ní kí wọ́n jẹ́ àfà oníkan jẹ́ wàlí ọ̀tọ̀ra rẹ̀. Àbúrò pé tíkẹ́ẹ̀tì bàbá rẹ̀ ló fi wà jẹ́ náà. Wàhálà ìsàlẹ̀ ìsàlẹ̀ ńlá mọ́ ń zà á lọ́lọ́run nínú Àlùkùránì. Lọ́wọ́ ní the book of Galatia, ká má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run. Ara ẹrù ẹ̀ṣẹ̀ kan kò lè ru ẹrù ẹ̀ṣẹ̀ lòmíì táfúrúgbìn bá gbìn ní ọkà. Galatians chapter 6 verse 7 verse 5. Kọ́dẹ̀ lọ́wọ́ ní Suratu Najm kọlọ́wọ́ tọ́lọ̀ sọ ń bẹ̀ wàhálà ìsàlẹ̀ ìsàlẹ̀ ńlá mọ́ ń zà á. Kí ló dé? Bá tiẹ̀ Ọlọ́run ló tiẹ̀ káwa náà tiẹ̀ gbalẹ̀ kí ó kọjá kájọ́ máa fà ká sì máa jókòó táwa àfà. Ẹ̀bá tiẹ̀ sọ fún wa pé ẹ bá da aago mọ́wọ́ gan yọ̀ wọ ní ẹ bá ló lẹ̀kẹ̀ bá láwọ̀ ní. Nílẹ̀kẹ̀ tọ́lọ́ sì ròyìn ẹ̀ nínú Àlùkùránì. Ọ̀ṣọ́ ti wá nu, ọ̀ṣọ́ ti wá nu. Ọlọ́run ẹ dákọ ibi yóò sọ pé tó dandan ní káwa Yorùbá ká múra bí ara Lárúbáwá torí pé a gba ẹ̀sìn. Ẹ bá ti wọ àǹkárá ní ìsìn kọ̀ lálìjẹ́ náà, ẹ bá ti wọ aṣọ òfì kọ̀ lálìjẹ́ náà, àṣà ti wá nu. Àwítà ìwé afá kan náà ń sọ Yorùbá ò lófin. Look at that nonsense. Yorùbá ò lófin, àní ìlànà àlófin. Ní ìlú tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́ba ìlú rẹ̀ ń bẹ lábẹ́ ìyá kéré lọ́yọ̀ọ́. Lọ́ba ìlú rẹ̀ ń bẹ lábẹ́ ìyá kéré, kèé tó sọkùnrin. Obìnrin ní ìlànà nínú ìṣèjọba wa nílẹ̀ Yorùbá. Àlófin, àní kínní òfin kọ́ wọ́n fi gbé àwọn ìjòyè ọba kalẹ̀, kò sófin. Ìlú sì níjòyè, ẹ sì ní òsófin. Wọ́n sì ń pe àwọn ìjòyè ọba ìlà ń pè ní ìjọba, ìlà àwọn òyìnbó ìlà bọ́rò fún tàwọn òyìnbó, àwọn ìjọ tó pé ìgbìmọ̀ ọlọ́ba, àwọn tẹ́ ń bọ́ bá ṣèlú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti rò pé táwọn bá ti lọ Ilé-Ifẹ̀, táwọn bá ti fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀ ẹbọ ni gbogbo nǹkan náà lẹ́bọ ẹbọ ẹbọ lójú wọn. Lọ Ilé-Ifẹ̀, ó rí tó rí rí ọgbọ́n tó ọ̀gbọ́n rí. Nínú ìṣèjọba tó dáa jù táwọn òyìnbó rí, wọ́n bá wa pé ìṣèjọba wa ló dáa jù láyé. Àáfàá sì ní kò sì rí yùn. System of government wa ló dáa jù, bó o sì rí. Tóyìnbó gán kọ ọ̀rọ̀ lé lórí. Àbẹ̀rù báwọn àáfàá Fúlàní yín làwọn àáfàá lọ́wọ́ bá tútà ọdún táwọn eléyìí ti wá sílẹ̀ Yorùbá tẹ́ kọ nípa ilẹ̀ Yorùbá. Bá tútà lọ́wọ́ lọ́wọ́ ìwé tá à ń pè ní Coming to Islam. Lọ́wọ́ ọjọ́ táwọn yẹn ti ń wá tẹ́ ti sọ ìgbà tí Islam ti wálẹ̀ Yorùbá ní nǹkan bí 1000 ọdún. Àbò rò pé ilẹ̀ Yorùbá kéré nínú ìtàn ni. Mo bí ẹnìkan léèrè àáfàá kanjọ́ kan, mo ní nínú ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Lárúbáwá, àwọn Árábù àti Yorùbá tá a làgbà? Ọba ilẹ̀ Árábù nígbà mo wá pọ̀ sí wẹ́wẹ́, mo ní Árábù ìjọ wò? Mo ní Ànábì Ibrahim èsì Árábù, Ànábì Ibrahim èsì Ísírẹ́lì. Bí pásítọ̀ tó ní nínú ọmọ Ísírẹ́lì nìran Yorùbá ti jáde, pásítọ̀ tó sọ kátàkátà. Ta ló tẹ̀ ṣe interview ìfúnjọ kan? Ó dà pé ṣe Kóìkí ló ṣe ìwà ètò wá kiri yẹn pé àmì mọ̀dá lódò ẹ̀gbá rẹ̀. Kóìkí ló ṣe interview fún pásítọ̀ yẹn tọkọ̀wé tó ní kìnìún kan ṣàbẹ̀ sí ní bàtà mọ́ bàtà mọ́ ẹlòmíì ó sì mọ sọ náà dáadáa. Ànábì Ibrahim ló bí ọmọ méjì tá à ń pè ní Abraham. Nínú àwọn ọmọ rẹ̀ tó gbajúmọ̀ ló láwọn ọmọ mi ò ọkùnrin méjì tí ọ̀rọ̀ wà lórí wọn, Isaac and Ismail, Isaac and Ismaila.
Lẹ́yìn lára àwọn ọmọ Ismaila làwọn Aráàbù dìde. Lẹ́yìn lára ọmọ Isiaq, Isaac ni Jacob ti dìde. Jacob ní a wá sọ di Israel. Lóòótọ́, bí Bíbélì ṣe pé orúkọ rẹ̀ nínú Genesis, ó yapa. Nínú Genesis chapter 28 verse 32 kọ́ ni ó ní, a kì yóò porúkọ rẹ̀ ní Israel Jacob mọ́ bí kò ṣe Israeli, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Òun lọ́wọ́ aláwọ̀ ọmọkùnrin 12 tó ṣe wípé àwọn ni Bani Israẹli, àwọn ni ìdílé Israẹli 12. Lẹ́yìn inú ẹ wá ẹ̀bẹ̀rẹ̀ tẹ́wàá béèrè, bàbá tó bí wọn àtàwọn tó di Árábù àti àwọn tó di Israẹli ìní Abraham, Ibrahim. Ibrahim sì ní bàbá. Ẹ̀yàwó ní bàbá àti Ibrahim? Ọ̀tẹ̀ simple làákàyè ní gbogbo kí ni yóò lé. Ṣé ìtàn ti pé 4,000 years? Èmi àwọn sọ fún pé ìtàn Ilé Ifẹ̀ níta 11,000 years. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì tọ́lọ́run ti rán wá, ọ̀pọ̀lọpọ̀ wọn èyí ṣe Israel, wọn èyí ṣe Arab. Ànábì tọ́lọ́run rán sí àwọn Arab, ìfàtọ̀ Ismaila èyí ṣe Arab, torí wípé a gbé wá síbẹ̀ yẹn ni. Nígbà tí pé òun wọ́n sì fẹ́yàwó fún nínú àwọn ẹ̀yà tó súnmọ́ bẹ́ẹ̀. Kí lorúkọ àwọn tribe yẹn? Ẹ lọ wò náà, ìtàn yóò rújú. Àwọn Aráàbù náà nítàn wọn, àwọn Iran ní, Iraq ní, Lebanon ní, gbogbo wọn, Jordan, gbogbo wọn, wọ́n nítàn wọn bẹ́ẹ̀, Yemen, gbogbo wọn wọ́n ní. Àáfàá tó náà ń ṣe wáàsí, Ọlọ́run ló kó wa pọ̀, kìíní kan Ọlọ́run wo ní kó yín pọ̀. Lọ sọ fún Saudi àti Yemen pé kí wọ́n papọ̀ bẹ́ẹ̀ ṣe súnmọ́ra wọn tó. Ẹ mò ń bọ̀, mo fẹ́ wo àwọn tí wọ́n ń ṣe wáàsí ìṣọ̀kan fáwa, àwọn tó yẹ ká ẹ ṣe wáàsí ìṣọ̀kan fún àwọn ní Oman, Yemen àti Saudi Arabia. Ẹ ṣe wáàsí fún wọn pé kí wọ́n dẹyọ kan. Kuwait àti Bahrain àti Dubai àti Iraq, ẹ ṣe yún àwọn ṣe lórílẹ̀‐èdè tiwọn lọ́tọ̀. Ṣé wọ́n ṣe mùsùlùmí? Ṣé wọn ọjọ́ wà papọ̀ tẹ́lẹ̀? Nígbà tí bá gbé wọn kò lè bára wọn ṣe, tẹ́nìkan mọ̀ sí gàba, wọ́n pínra wọn. Nínú bolọ́wà ipe dandan ní ká ṣe lọ́n sọ́pọ̀ ń da iná nation by nation. This Yorùbá nation. Ẹgbẹ́rún ẹ̀sìn dálẹ̀ tẹ́ bá mọ Kùránì, ẹ̀dákẹ́jàre. Ṣé Kùránì kọ́ lọ́lọ́ sọ wá ní òun sì wá ní ẹ̀yà ẹ̀yà àti ìran ìran àtòrílẹ̀-èdè? Orílẹ̀-èdè Yorùbá nì. Tó bá ṣe pé ìhùn lẹ fẹ́ sọ, ẹ sọ fún gbogbo àwọn North Africa tẹ̀tẹ̀ tó jẹ́ mùsùlùmí kí wọ́n papọ̀ tẹ́ bá lè rí ṣe. Èyìnbó ò sì so wá pọ̀ nígbà wọ́n ń lọ, wọ́n fún kálukú ní region tiẹ̀. Region tó sì dáa jù, best region nílẹ̀ Yorùbá, torí wípé kí ni? Ilé Ifẹ̀ so gbogbo wa pọ̀, Adé so wá pọ̀, Adé so wá pọ̀. Ẹ wá ní ẹ mọ̀ ń tẹnu àbùkù báwọn ẹni Ọlọ́run. Ṣẹṣẹ kí Ádámọ̀ mò ń bú? Ádámọ̀ náà ní àfa wa, Ádámọ̀ ní àfa wa, ẹni tọ́lọ́run dá tó bùn ní mímọ́. Ádámọ̀ náà ní àfa wa. Àbí bàbá wa àfa àgbà nílọrin ni mò ń bú? Alájà àgbà bàbá Kamalidin sáwọn mò ń bú? Àbílẹ̀ àfa ẹlẹ́yà ni mò ń bú ní pàkátà? Àbílẹ̀ àfa mọ́tàlá ni mò ń bú? Àbí bàbá wa Mustapha Sùgbùlù ni mò ń bú? Bàbá wa lówòrò mò ń bú? Bámbámbámbá àwọn ẹni Ọlọ́run tó ṣe pé wọ́n fi bẹ̀rù Ọlọ́run ṣe tẹ́sí nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá sáwọn mò ń bú. Àwọn tẹ́sí là ń bú ìbú wọn. Àní ìdájọ́ fẹ́ni tó paṣọ lágbẹ̀rú ni ẹ mú wá. Ìdájọ́ fẹ́ni tó paṣọ lágbẹ̀rú àti gbogbo àfọ òkè súnà. Kí làlùkùránì sọ? Challenge ní ìtúnú ẹni tó pa gbogbo sọlágbẹ̀rú o àti gbogbo àwọn àfọ òkè súnà o, aburú tí Fúlàní ń ṣe là ń sọ fún yín. Bàbá wa Sheikh Ádámù ò pé Fúlàní lẹ́ni ire. Bàbá wa Sheikh Ádámù ní Ọlọ́run ló yọ wá tí èsì àárín àwọn Fúlàní. Ilẹ̀ Ọlọ́run sọ àlùkùránì kalẹ̀ sí pé wọ́n bá láwọn nìkan lọ́lọ́fẹ́, wọ́n bá máa dúnbú èèyàn ni.
Usman Dan Fodio náà sì sọ pé ìran òun èé sì ràn rí. Nígbà ọmọ wa burú ti ń bẹ fún wọn bí wọ́n máa ń gba dúkìá onídúkìá ni. Ẹ wá sọ ìdájọ́ tí ń bẹ fún ìlú tẹ́ ti ṣe Islam tó ti lé ní 400 years, tó gbajúmọ̀ káàkiri gbogbo àgbáyé nílẹ̀ Islam, Borno, téèyàn sì gbógun lọ́bẹ̀, tẹ́ ẹ sì lọ pa wọ́n pakúpa. Borno tó ṣe pé tóbi tóbi wọn ni wọ́n máa Àlùkùránì lórí. Àwọn àáfàá àtọ́ráyé sá, kódà tẹ́ tó rọrùn sá, ó ń bẹ kókó láyé wọ́n tó rí ọ̀run sá. Wọ́n mọ̀ pé gbogbo táwọn ṣe láyé yìí, àtẹ́lómi bá ṣe débẹ̀ yóò mọ gbàlú, yóò mọ dúró ní wọn á tó mọ bẹ́ẹ̀ lọ́ọ́ gbé wọ́n lọ́wọ́ bá tó bá ṣe pé bí àtẹ́lẹwọ́ ìlàlẹ̀ jẹ́ náà bá mọ èyí mọ bí màá ṣe gbẹ́sẹ̀ mi kan létí ń gbẹ́sẹ̀ mi kejì lórí ẹsẹ̀ mi kí n sáà mọ́ ti wọná níbi táwọn tó rọrùn sá. Ìdájọ́ wo ní bẹ fún àwọn Fúlàní tó lọ ìlú náà tó lọ pa àwọn èèyàn pakúpa àti bẹ́ẹ̀ ṣe pa gbogbo àwọn olórí ilẹ̀ Haúsá? Ṣé tí Islam ṣe nu? Ẹ dákọ̀ àwọn olórí ìlú ibi tí ànábì gbé ogun lọ, tànábì lọ pa wọ́n pé tó ẹgbàlú wọn o. Ìlànà ogun Islam, ẹ̀yin ọmọ ogun ẹ gbọ́dọ̀ wọlú ìlú, ẹ má jókòó nínú ìlú wọn, ẹ sì má bẹ́ igi, ẹ má pa arúgbó, ẹ má pa obìnrin, ẹ má pa ẹrú, ẹ má pa ọmọdé. Ẹni tí ó bá sì bá yín jà tó bá jọ̀dọ̀ náà, ẹ má bá jà. Islam fi ó fi nǹkan ọ̀rọ̀ kọ́rọ̀ mọ́ ti ẹ̀ẹ́dógún ní Islam kọ́kọ́ kọ́ wa. Gbogbo àlùkùránì, gbogbo àdìsí ẹ̀ ní sọ ń sọ̀rọ̀ dandan. Àwọn Fúlàní tẹ́ ti dapọ̀ mọ́ Yorùbá, sòkílẹ̀ Yorùbá wa máa bàjẹ́, káwọn ó sì wá dákẹ́ ká sì má sọ̀rọ̀. Ẹ sì ń dójú ti Islam. Wọ́n wá ń rí àwọn àáfàá bíi aláìmọ̀kan. Ẹ lè rà àwọn àáfàá tó ń sì mọ̀kan tọ́jú ọlọ́pọlọ wọn pọ̀ rẹpẹtẹ láwọn tó ṣe pé ìmọ̀ ni wọ́n. Ìmọ̀ bí tí a bá já, tẹ́ bá fi lágbáwá kan tí àtọ́ bá já láti sánmọ̀, wọ́n ó tú kó tó délẹ̀ pé ẹ sáà mọ̀ sí bí ṣe ń jábọ̀ tó bá ti ni wọ́n ti máa tú fún ọ. Ṣùgbọ́n wá dákẹ́, èèyàn sọ̀rọ̀ ọ̀lànà gbàgà, ó rí dínkù ọba Yorùbá, ẹ sì dá dákẹ́. Àwa bá àwọn bàbá wa tẹ́ máa ń gba búbú, wọn ò lóṣòkè àwọn ọba ni. Àwọn ọba sì yọ̀ǹda ẹ̀ fún wọn. Wọn ò lóṣòkè àwọn ọba ni. Wọ́n bá yọ̀ǹda ẹ̀ fún wọn. Islam wọlé Yorùbá pẹ̀lú ìtẹ́wọ́gbà àwọn ọba ni. Ní Islam ti ilẹ̀ Ìbàdàn yóò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ọba tọ́jọ́ lórí pátá, Aláàfin Ọ̀yọ́. Nígbà tọ́yọ́ ń jẹ́ empire, tọ́yọ́ bá fi lè tẹ́wọ́ gba Ìsìláàmù, gbogbo àwọn ìlú iná ní bá fẹ́ lọ, afẹ́ lọ bí báyìí, wọ́n fi àwọn ìlàrí sọwọ́ sí wọn. Ní wọ́n bá débẹ̀, bàbá wa ikú bàbá yìí ti fààyè gbà, ẹ fààyè gbà wọ́n, ẹ fún wọn lẹ̀ o kí wọ́n kọ́ mọ́sálásí. Bó bá ṣe pé lè fẹ́ bàbá wọn ní ìrìsà náà ni, bó bá ṣe pé lẹ́sà ọwọ́ alẹ́sà ni, bó ṣe pé lẹ́ẹ̀jẹ̀bú bẹ́ẹ̀ ṣe ṣe lu. Sáà bẹ́ẹ̀ nìkan kan jà, ẹ mọye population àwa mùsùlùmí tá à ń bẹ nílẹ̀ Yorùbá. Population mùsùlùmí ilẹ̀ Yorùbá ó ju ti gbogbo Saudi Arabia lọ. Ẹ sí gbogbo population Saudi Arabia, Saudi Arabia, ẹ sí gbogbo population wọn. Káwa ẹ wá sọ iye population àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a bá jù wọ́n lọ. Ẹ wá dákọ kùmọ̀ àtàdá táwọn bàbá wa yọ o, wọ́n fi gba Ìsìláàmù. Ìta ń sọ fún wa ní Ìsìláàmù ẹ̀ ṣẹ̀sìn apààyàn, káwọn àfọwọ́sì mọ́fẹ́nu àbùkù kan ìran wa. A ní ìtàn tó pẹ́, ká sì ṣọ́ra torí pọ̀pọ̀lọpọ̀ nǹkan míì bẹ tá a máa takò tó ṣe pé wọ́n bàjẹ́ ni. Ànábì Ibrahim ló kọ́ Kàábà nígbà tó lọ tí Ismail ọmọ ẹ lọ, táwọn generation míì lọ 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 lọ, wọ́n sọ di ilé òòṣà. Kẹ́nìkan wá débẹ̀ kọ́ wá máa bú Kàábà wípé ilé kìíní kan tẹ́ ti ń bọ̀ òòṣà yìí, kọ́ máa sọ gbogbo ẹ̀, ṣé kò ti máa bú ìtànàbí Ibrahim gbé lẹ̀? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ifá Ọ̀rúnmìlà, ara àwọn òjíṣẹ́ ni. Àbí sẹ́mi ni mo sọ? Ọlọ́run ní kò sórílẹ̀ kan tó wọ̀n rán òjíṣẹ́ sí, kò sí orílẹ̀ kan. Nígbà Ọlọ́run sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run fún ànábì inú àlùkùránì, Ọlọ́run ní àwọn kan ń bẹ tá a sókọ wọn fún ọ, ó sì tún bẹ tá a dákọ wọn fún ọ. Ànábì nù o, Ọlọ́run tún ní àtúndákọ wọn fún ọ. Bóòlù wọ́n ṣe wá fẹ́ mọ̀? Kájọ ìjẹ́ mùsùlùmí mi ìfi tàbùkù ràn mí. Nígbà Ọlọ́run bá ànábì sọ̀rọ̀ nínú Ọlọ́run ní ìlú ìfàyàbalẹ̀ àti wọ́n ọmọ ìlú náà, Ọlọ́run pé Baladilẹ̀ Hamid, Ọlọ́run pé Mẹ́kà fanabi.
Ilẹ̀ Yorùbá yìí náà sì nílùú ìfàyàbalẹ̀ lọ́lọ́run ṣe fáwa. Ẹ má wàá bàjẹ́. Àwa Yorùbá la gbọ́ Kùránì yé jù. Àwa Yorùbá la gbọ́ Kùránì yìí. Ìlà àfáà kan fi sọ pé Yorùbá ọ̀jagun ńlá ni. Mo Yorùbá wo ni ọ̀jagun ńlá ní? Àbọ̀ ọmọ Burkina Faso Yorùbá ní, Benin Republic Yorùbá ló ní, Togo Yorùbá ló ní, Ghana Yorùbá ló ní, Ivory Coast Yorùbá ló ní. Ọwọ́ padà gbogbo tí ń jẹ́ Cameroon wọ Congo Yorùbá ló ní. Nígbà wọ́n pín Áfíríkà sí márùn-ún, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tẹ́ ẹ̀ rí tí ń bẹ lọ́wọ́ tiwa ìlà wa fi ríran jù yín lọ, táwọn ó sì bẹ́ẹ̀rí wá. Nígbà tí òpìtàn Greek bàbá àgbà tó sọ̀rọ̀ nípa àwọn kíní pírámìdì Egypt, ó ní omi ń bẹ nísàlẹ̀ rẹ̀. Àfáà kan náà sì tún bẹ onímọ̀, òun náà kọ tí àlẹ́ lórí. Gbogbo àwọn àfáà ńgbà náà lọ, wọ́n takò pé kò sómi kankan bẹ̀. Òun àti ṣé Herodotus kọ́, wọn ò fojú kanra wọn o. Recently ni wọ́n wá ṣiṣẹ́ ìwádìí, ó sì júwe bẹ́ẹ̀ ṣe gbà bẹ́ẹ̀ ṣe gbà tẹ́ẹ̀mí débi tómi wà ní èèyàn rẹ̀ yìí, wọ́n wá rí pómi bẹ́ẹ̀ sàlẹ̀ rẹ̀ lóòótọ́. Ìmọ̀nù tí onímọ̀ bá sọ̀rọ̀ àbólùwádìí tó bá tọ́ka sí nǹkan tá a wá rí pé kíní ìbò ṣe rí nù lóòótọ́, àmọ̀ gbà eléèmọ̀ tí ń sọ. Ó sì wá sí Áfíríkà, ó wá sílé Ifẹ̀, ó sì júwe gbogbo bá ṣe délé Ifẹ̀ níbi tí kápítà wa wà ńgbà náà, bá a ṣe tọ omi River Niger wá tá a fi débi tó wà, gbogbo ẹ̀ lójúwe. Òun náà sì bá àṣẹ́kùbọ̀ Ifẹ̀ ni, kò tó bá ti jọ́ mọ́ ń bọ̀ kí wá sọ Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ tá à ń gbé ọ̀rọ̀ irúnmọlẹ̀, ṣé lóòótọ́ ni irúnmọlẹ̀ gbélé Ifẹ̀ rí? Yóò tún pa làákàyè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kí ni ìgbàgbọ́ àwọn ará Ilé Ifẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ irúnmọlẹ̀? Kí ni òfin tán lẹ̀ dòní? Olókun láti agbami òkun, kí ni wá ń ṣe nílé Ifẹ̀? Wọ́n tún lè ní irọ́ ni ẹlòmíì ò ti máa takò láì tí ì rí kankan. Èmi tí ń kó ẹ̀rí tí sì kó fọ́tò wá. Ìní pé ká ṣọ́ra, ayé ju bá a ṣe rò pọ̀ wà lọ. Ayé ó ju bá a ṣe rò pọ̀ wà lọ. Àwọn bàbá wa wọ́n ní ojú jojú lọ, ọwọ́ jọwọ́ lọ, ẹnu jẹnu lọ, ẹnu ọ̀jẹnu lọ lẹ́nìkan ó gbé fóònù nísìn. Hello, ibi bàbá bàbá ẹ̀kọ́ àwọn kìíní lọ ọbẹ̀ láàrin ìṣẹ́jú mélòó gbogbo tí kọmíṣánná pólísì bá pè ní ìsìn, kámẹ́tì sọ gómìnà, kọmíṣánná pólísì tó bá ní ọ̀yá ẹ̀kọ́ àwọn ọlọ́pàá bíi 500, ọ̀yá ẹ lọ bí báyìí. Ẹ bàbá kò sí kankan bẹ́ẹ̀ sáà dúró ń bẹ̀, wọn ò tó bẹ̀, wọ́n mọ̀ dúró ń bẹ̀. Ẹnu ò sì ju ẹnu lọ. Ẹ gbọ́ nǹkan irúnmọlẹ̀ nílé Ifẹ̀, abẹ́ rò pé fẹ̀ ayé àti lo àwọn ayé kan lọ. Yóò tún tako làkàyè ọ̀dà jẹ́ gbé lọ, jẹ́ gbé lọ bí tọ́rọ̀ ó ti yé, jẹ́ gbé lọ bí tọ́rọ̀ ó ti yé. Ó kú gba àlùkùránì gbọ́. Súrátù jíìn ṣé kò sínú àlùkùránì? So àwọn ayé tá a wà yìí, táwa ń ríra wa, bá ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kò sáwọn àlejànú. Kí ni population àwọn àlejànú? Ọdún wo wọ́n ń lò? Kò sí súrátù jíìn lọ́lọ́run sọ súrà wọn kalẹ̀. Lọ́lọ́run sì ń sọ mínàlì jìnnà wà nẹ́ẹ̀sì. Ọlọ́run sì ń sọ pa wá lọ́ba lọ́jọ́ ìgbèdè àlèkè àmà wa àtàlejànú náà láàjọ rojọ́. Ẹ wá bá ń béèrè sálìjànú àtẹ̀yìn fẹ́ra wọn. Bóòlù ọ̀rọ̀ ọ̀rúnmọlẹ̀ ṣe wá jẹ́ nílé Ifẹ̀? A sì nílé Ifẹ̀ ti wà tipẹ́. Ìní pé tá a bá lè farabalẹ̀, á dáhùn sáyẹ́ǹsì kan padà nílé Ifẹ̀. Á dáhùn sáyẹ́ǹsì kan padà nílé Ifẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàbọ̀ ẹ̀kọ́ wọn ò mọ ìtàn. Ìwà fi orí pa nǹkan tó wà nílé Ifẹ̀, ìwà gbé láti Ilé Ifẹ̀, ń gbé lọ Sudan, ń gbé lọ Egypt, ìwà gbé wọ Europe, ìwà gbé wọlé Asia, ń gbé dé India.
Mò ń sọ fún wa pé ọ̀làjú tá à ń lò láyé lónìí, à ń wọ kóòtù, à ń wọ gbogbo ẹ̀, à ń lo aago, gbogbo bákan náà la ṣe ń múra. A ti lo ọ̀làjú bẹ́ẹ̀ rí láyé. A ti lo ọ̀làjú bẹ́ẹ̀ rí láyé. Lọ́làjú tá à ń lò, a ti lo ọ̀làjú bẹ́ẹ̀ rí láyé tẹ́lẹ̀. Ìní pé ká ṣọ́ra. Táwa bá ń sọ ìtàn, a mọ tá à ń sọ nítàn. A sì sọ ìtàn láti fi da ìlú rú. Èèyàn lè bú bàbá mi kí n fẹ́ yín sí o. Èèyàn lè máa mọ̀lẹ́sì ràn mí kí n dunnú sí o. Yorùbá ni mí. Yorùbá ni mí. Ọlọ́yẹ̀mọyin, ọmọ ẹkùn níbà, ọmọ ẹkùn gbénú bàṣọrọ. Níjọ́ bàbá oníkálukú bá kẹkùn lọ́nà, wọn a máa sá kíjo kíjo. Níjọ́ bàbá yín bá kẹkùn lọ́nà, wọn a máa sá kìjòkìjò. Níjọ́ bàbá tèmi kẹkùn lọ́nà, ó kóta kótó fà sílẹ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀wọ́ rederede sọmọ ẹranko, èjìká òsì ni bàbá mi fi gbẹ́kùn wálé. Yorùbá ni mí o, ọlọ́yẹ́ ni mí o. Ọlọ́yẹ́ sì ni ọmọ Ọ̀rànfẹ̀ ni, ọmọ Ọ̀rànfẹ̀ ni ó tù fẹ̀ kan náà ni. Mo mọ̀ tàràn mi, ọ̀ọ́bì, mo mọ̀ tàràn mi. Àyè tá ẹ̀ bá ní tàràn ńlẹ̀ Yorùbá, àbẹ́yìn àsáwọ̀, ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ ń sọ Yorùbá. Nígbà fáǹsì wáàsí, bẹ́yìn Yorùbá ṣe máa ń sùn náà, sẹ́ni pé làákàyè ti sọnù. Gbogbo àwọn èèyàn sì jókòó, wọ́n sì ń gbọ́ náà dandan rú èyí. Ìran rẹ tó ń ṣe wáàsí fún èdè tó ń sọ lẹ́nu, Ọlọ́run ò fẹ́ gbogbo rádaràda báyìí. Bó sì ń bọ̀ tó ní mi tí play kí ni tàfà yẹn tán o, bó sì ń bọ̀ ń bẹ̀, sì ń bọ̀ ń bẹ̀. Kájọ ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlú ẹnìkankan ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Inú ní ìsìn báyìí wọ́n ń pariwo àwọn tẹ́rọ́rìsì o, wọ́n kọlù Àbújá, wọ́n ó ṣe gbogbo ẹ̀. Ṣé Yorùbá ni? Ṣèbáwọn mùsùlùmí yín tẹ̀ ń bíjà náà ní ṣé Ìsìláàmù wọn ń ṣe? Ṣé Ìsìláàmù wọn ń ṣe? Kó kírun gbọ̀n rẹ kọ́kànlẹ̀, Fúlàní ò ní kírun lẹ́yìn rẹ̀ kí wọ́n taari ẹ̀ ṣáájú. Èmi pẹ́ lẹ́kọ̀ọ́, mo ríran rí mọ́sálásí wa ní Central Mosque wa ní Musin, àjùmọ̀ní ní tẹ́sán ní Musin Central Mosque. Tá a bá ń kírun lọ́wọ́, wọ́n jókòó níta báyìí ni wọn ò ní wá kírun lẹ́yìn ìmáàmù wa, wọ́n sì ń tajà bẹ̀, wọ́n sì tún gbà wọ́n láyè wọ́n máa sùn bẹ̀, wọn ò sì ní bá wa ṣe. Àwọn bàbá ò sì torí ẹ̀ bá wọn jà yí pé sáwà láàlẹ́ wọn ni, pé tó bá ṣe pé Christian náà ló fẹ́ tajà bẹ́ẹ̀ tí ò sì kankan kọ́ sáà láàlẹ́ ni. Islam nìyẹn, àwa gbẹ́sìn yìí, àwa gbẹ́sìn yìí. Islam sì kọ́ wa lẹ́kọ̀ọ́ nígbà tí ń sọ̀rọ̀ bàbá ọwọ́ abọ́ ọmọ sùn, ọmọ náà báyàwó sùn. Nílẹ̀ Haúsá, bàbá àtọmọ ìbábìnrin sùn dòní olónìí. Ibo nílé aṣẹ́wó ti gbilẹ̀ jù? Bàbá ń lọlé aṣẹ́wó, ìyá ọmọ ń lọlé aṣẹ́wó, wọn ò ní bóbìnrin kan sùn. Àwọn Lárúbáwá sì lásà abúta lẹ́bí wa parẹ́, wọn a máa bu ọmọ obìnrin mọ́lẹ̀ láàyè. Sáwádẹ́ wò lọ́dọ̀ tiwa. Àwọn ẹ̀pọ̀ ọmọ obìnrin àìpọ̀ ọmọ wa téye mọ́bejì àyípa. Kò sí àkọọ́lẹ̀ pẹ́lẹ̀ Yorùbá ń pa ìbejì. Nígbà wọn fẹ́ ẹnìkan fẹ́ máa sọ̀rọ̀ kan, fẹ́ máa bá àìrọ́ àṣà tiwa kọ́. Òyìnbó kọ́ lọ́sẹ̀sẹ̀ wá sọ fáwọn pé ká má pàbejì. Mo lè dá àpọ̀ iye ọba tọ́jọ́ ìbejì nílẹ̀ Yorùbá. Tá a bá bíbejì nílẹ̀ Yorùbá, wọ́n tún gbà pé òòṣà ọmọ ni, wọ́n tún ya ère fún wọn, ère ìbejì. Wọ́n tún yẹ ère fún wọn lérè ìbejì. Ilẹ̀ Yorùbá nù. Àwọn Lárúbáwá náà sì lásàábù. Ọkùnrin márùn-ún, ọkùnrin mẹ́ta, ọkùnrin méje, wọ́n wàá mú obìnrin kan, wọ́n bá sùn. Bí kan bá ṣe ń dìde, wọ́n máa dàtọ̀ sí lára, lèmi ọmọ dìde. Wọ́n wàá máa retí ìgbà tí yóò bímọ. Ẹni tọ́mọ bá jọlẹ̀ jẹ rẹ̀ mú sẹ́lẹ̀ ẹ̀ka ẹ kò sínú ìtàn Lárúbáwá tánibí wàá sọ pé ìwà rádaràda lẹ̀ ń wù yìí. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni ọ̀ràn míyàn bá jọ máa lè tá a jọ máa lè àjọpọ̀ máa lè bàbá bàbá tí yín nàbí tẹ́ ti ń bọ̀. Àbí nígbà èèyàn bíi mẹ́rin márùn-ún tó gbóbìnrin kan sùn tó sì wàá bímọ, ànábì kọ́ ló dá wọn lẹ́kùn rẹ̀ pé ànábì kọ́ ló dá wọn lẹ́kùn rẹ̀, àbẹ́ni wọn ò ṣerú ẹ̀. Irọ́ wo lẹ́ẹ̀pà fún wa? Àsìkò tá a sì wá DNA a máa gbé. Bíyàwó bá ṣe sìnà tọ́wọ́ lóyún tó bíbejì, torí pé ẹyin tí ń dọmọ lára obìnrin Ìbejì ni o, ìbẹ́ta ni o, kìí ṣe dandan pé ọjọ́ kan náà lẹ́yìn yóò dọ̀mọ. Ìdínú tẹ́ ẹ bá rí ọmọ wọn ò tóbi ju àwọn tẹ́ ẹ bá ti ẹ̀rọ bá àwọn ọmọ àkúrọ̀ ọmọ èèyàn ẹ ló lọ wọ ọmọ ẹran, ọmọ ẹran máa tóbi jura wọn lọ. Ọ̀sẹ̀ kan tẹ́yìn kan ti dúró, ẹyin kejì lè má ti dúró. Inú sì máa ń fà á bá a ṣe ń bíbejì lọ́jọ́ kan náà, a máa ń bí àwọn míì lọ́jọ́ kan síra wọn, ìní òní àti ọ̀la. Wọn a tún máa bí kan ní ọjọ́ kẹta, òní, ọ̀la àti ọ̀túnla, ìyẹn ń jọ̀túnla. Bó ṣe wá rí náà, tó bá yẹ gbóbi tó ṣèranù ni, ó lè má jẹ́ pé bàbá kan náà èló ni àwọn méjèèjì àbáwọn mẹ́tẹ̀ẹ̀ta, kó jẹ́ ìbejì tẹ́ ń bí lọ́jọ́ kan náà. DNA fi gbogbo ẹ̀ hàn wá. Àwa ń súnmọ́ àwọn onímọ̀, á sì béèrè àtọpinpin nǹkan ni. Ìwọ náà lè lọ Google rẹ̀ kó o béèrè pé ṣé ọ̀dà ọ̀sẹ̀ alẹ́ bíbejì o, tí ó sì jẹ́ pé kì í ṣe bàbá kan náà lónìí, yóò gbé iye àwọn tó ti ṣẹlẹ̀ wá fún ọ. Torí pé apẹ́ báyìí àwọn òyìnbó ṣe ń ṣe làwa náà ń ṣe DNA ká tó kúrò lọ hospital ní oró hospital lọkọ ìyàwó mi ò fi ìyàwó rẹ̀ lẹ̀ sí. Ọmọ àlè ò lè wúlò, kò lè wọlé lu òyìnbó, torí pé bẹ́ẹ̀ bá ṣe ń bímọ ni wọ́n ń ṣe DNA ni wọ́n ti mọ̀. Mr. Man, ọmọ yìí ẹ̀yìn kọ́ lẹ ní o DNA. DNA tó sì ní ojú ẹsẹ̀ wọn ò ti mọ̀, torí gbogbo DNA wọn ti wà níbi tí irinṣẹ́ dé. Mọ́tò wa jóná, àwa mọ àrífèsì rẹ̀ yìí kí ní lọ́bí jẹ́bẹ̀ lọ́dọ̀ òyìnbó pápápá. Ìyí tí ń jẹ́ pẹ̀lú lajú nu gbogbo ilé ìjọba ti wá lè ṣe, ṣùgbọ́n èrègbè tí wọ́n ń ṣe òní jẹ́ wọ́n ṣe. Èrègbè tí wọ́n ń ṣe òní jẹ́ wọ́n ṣe. Kájọ kì í ṣe pé bóyá à ń bú èèyàn àbí à ń ba ẹ̀sìn jẹ́. Mùsùlùmí lèmi náà, ẹ kìlọ̀ fáwọn tí ń sọ náà dandan nípa àtàn Yorùbá. Kò sí ìtàn tí ò ní tàbí ṣùgbọ́n inú. Bàbá wa Sheikh Adam, nígbà bàbá wa sọ ọ̀rọ̀ nípa ìgbà tí wọ́n lé ànábì tánábì àti Abubakar sá sínú kòtò. Apá kan àwọn onítìá ní pé Sẹ̀tíù ni wọ́n lọ gbé wá kó wá sọ bí tí ànábì wà. Bàbá Sheikh Adam ní rákè ṣe àwọn yìí pé àkọọ́lẹ̀ táwọn rí ni wípé àwọn kan ń bẹ tí wọ́n bá gbóòórùn ẹ̀sẹ̀ èèyàn, wọ́n mọ̀ báyà tọkùnrin tóbi ni wọ́n ó sì tọpa rẹ̀ níbi tí bá ń lọ. Wọ́n sì bẹ̀ láyé lóòótọ́. Ẹ wá wo ẹ wo ọ̀rọ̀ méjì ń, àwọn kan ó mú ilé, àwọn kan ó mú ilé. Bẹ́ẹ̀ náà ni ìtàn ṣe rí. Kò sí ìtàn tí èyí ní kùdìẹ̀kudiẹ. A wà á jókòó, á jọ wò ó. Ìta ọ̀pọ̀lọpọ̀ ìtàn míì ni mo ti sọ tẹ́lẹ̀, tá a tún rí àwọn ẹ̀rí míì tá a fi kún aṣọ míì tá a rí pé á eléyìí ò rí bẹ́ẹ̀, ìwádìí leléyìí. Irú ẹ̀ ní ta ẹsẹ̀ wá ṣe, ta ẹsẹ̀ wá rí pé àwọn tó lo lé ń pe àwọn tó lo ilẹ̀ kẹ́yìn ìní lẹ́ẹ̀pẹ́ ìrèsè ńkọ́, òkò ìrèsè ńkọ́. Àìmọ̀ tí ẹ̀sìn bẹ́ẹ̀ jọ mọ̀ ń gba ìtàn yóò mọ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀ bí gbogbo ọ̀rọ̀ yìí ó ṣe yé yín. A máa lọ́jú ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn, ẹ máa lọ́jú ọ̀rọ̀ pọ̀. Irú ìtàn báwọn iná làwa náà wá ń tún ṣe. Tí kì í bá ṣe pé ìwádìí ìjìnlẹ̀ ìtàn pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀, iná lọ́pọ̀lọpọ̀ wọ́n mọ̀ sọ́la rárá Odùduwà bò ní tẹ̀wọ̀n rọ̀. Bẹ́lẹ̀ ìṣerí, bẹ́lẹ̀ ìṣerí ní Ilé Ifẹ̀ ti wà more than 7,000 years kí wọ́n tó bí Odùduwà. Nígbà gbogbo àwọn onímọ̀ láyé ń sọ fún wa pé èèyàn ti ń wà lórílẹ̀ ayé ó ti lé ní 6 million years. Bàbá wa Sheikh Mudiru Mọ́ríkàsì náà sọ, Sheikh Habibulai, àwọn náà wọ́n gba táwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ. Ẹ wá lọ sínú àlùkùránì, tí àlùkùránì bá dákọ ọdún tó ti ń dáyàn sórílẹ̀ ayé àti ibi ọdún ayé, torí pé oríran rẹ̀ ẹ̀yà ni máa ń bu ọdún fúnra wọn. Àwa náà lọ́dún tiwa tá à ń kà nílẹ̀ Yorùbá ṣáájú káwọn òyìnbó tó dé. Irú ọdún ti Gregorian calendar táwa ń lò, ti Rome táwa ń lò yìí, bẹ́ẹ̀ bá dé Saudi, Hijira làwọn ń lò. Bẹ́ẹ̀ bá dé China, lọ́tọ̀ ní táwọn ń lò. Tí mo tẹ̀ àwọn ò tẹ̀ mọ́ ti mùsùlùmí wọn ò mọ́ tiwọn làwọn mọ̀. Ṣùgbọ́n òyìnbó ti gbé kinní tiwa o, ó ti gbé lọlẹ̀. Bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ Sunday làwọn náà ń pè lọ́jọ́ àìkú. Bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ Monday là ń pè lọ́jọ́ ajé, alọ́jọ́ ṣẹ́gun, alọ́jọ́rú, alọ́jọ́bọ̀, alọ́jọ́ ẹtì, alọ́jọ́ àbámẹ́ta. Àwa náà ní tiwa, a sì lóṣù tiwa náà tá ń kà.
Ṣáájú káwọn òyìnbó tó dé, wọ́n sì láàlófin ànílànà sẹ́ni pé orí àáfàá bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n dá padà sí àlẹ́ àsárì pé lọ tó kéwúkéwú tó bá ti débẹ̀. Kò sí ìlànà ọjọ́. Ẹ̀yà tó bá lè ka ọjọ́ rẹ̀, ẹ̀yà tá a sì ń gbélé Yorùbá, àwọn ò tún lóṣù oòrùn, oṣù òṣùpá là ń lò. Kí ló tó gbóṣù òṣùpá là ń lò? Á lóṣù oòrùn, oṣù òṣùpá là ń lò. So a sì mọ̀ pé òòrùn ń mú. Àwọn lágbáwá náà ń lo oṣù òṣùpá. Kí ló tó gbóṣù òṣùpá làwa náà ń lò ń bí? A sì nílànà abẹ́rù páwọn lágbáwá ló mú wa. Tẹ́ ẹ bá fẹ́ sọ páwọn lágbáwá, ibi táwa ti parí kú ni pé ọjọ́ 5 làwa ń lò lọ́sẹ̀. La fi máa ń lo ọ̀run ọ̀run, a sì máa ń lo ìtasàn. Ẹ jókòó jẹ́ o, ẹ má fọ, ẹ má débi ìtàn Yorùbá tẹ́ bá ń sọ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ o. Ẹ ṣe wáàsí, ẹ bá wa sọ̀rọ̀. Èèyàn ní Sheikh Àbòtó, Abdulganiyu Àbòtó, kọ́lọ́ bá wa foríjì wọn, kọ́lọ́ bá wa fọ̀run kẹ́ wọn, kọ́lọ́ ó ṣe kú nísìnyí fún wọn. Gbogbo èèyàn, àtàfà súnà, àtàwọn alùtọ̀ríkà ní o, àtàwọn súfì ní o, àti gbogbo èèyàn ní o, gbogbo ẹ kálukú pátá ló ń dárò àfa Àbòtó. Ìjáwé ilé ìfẹ́nu àbùkù kan ìran wọn bí wá sí ìbẹ̀rù Ọlọ́run bí ẹ ń bú bí ẹ ń tọ́ inú tó bá ti wá dibi ìtàn, ẹ fìtàn lẹ̀ fáwa tá a mọ̀ tán. Ìyìn sì pera mi ní nǹkan, èmi náà tún láwọn tó mọ̀ jù mí lọ rẹpẹtẹ rẹpẹtẹ, láwọn tó mọ̀ jù mí lọ rẹpẹtẹ. Bílẹ̀ Yorùbá bí ó ṣe wà ní ṣọ̀kan, orin tí bàbá wa Sheikh Adam kọ tí ẹ fi jáde láyé nù. Kájọ kan là wá ń ṣe àlá, kájọ kan là wá ń ṣe àlá. Yorùbá, ẹ má jẹ́ wọ́n yà wá sọ́tọ̀ọ̀tọ̀, kájọ kan là wá ń ṣe àlá. Wọ́n pe gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá jọ, àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, wọ́n sọ̀rọ̀ àwọn jọ kan. Ṣé tọ́rọ̀ bá wá pa wọ́n pọ̀ pẹ̀lú àwọn Christian àbáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, àní bára wa sí. Ọlọ́sìn ní ìjọkẹ́, ẹ má fi jọkan, ẹ má fẹ́ nìkan sí yẹ̀yẹ́. Ọlọ́run ló lo mẹ́tọ́ mọ́. Ilẹ̀ Yorùbá nìyẹn, ilẹ̀ Yorùbá nìyẹn. Torí pa ti wá pọ̀ lónìí, àwọn tí ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ wọn ò tó nǹkan, ìyẹn ní ká wá ṣe yẹ̀yẹ́ wọn. Àbí ìyẹn ni bọ́ọ̀tà pé gbogbo ohun tó ń ṣe yìí o, ó ti fi ọlọ́kàn balẹ̀ pé tíkẹ́ẹ̀tì àlùjánnà ó ti gbà á. Wọn ò ti sọ̀tà àwọn tọ́kọ́ lọ́ọ̀ nífà ní ẹ̀ tí ò kírun, kò gbà àwẹ̀, kò ṣe kankan, ó gbà ìsìláàmù lónìí, wọ́n sì wẹ́ sí ìsìláàmù, wọ́n lọ jí láàárọ̀ ọjọ́ kejì, ó ti jáde láyé. Ta lọ́kọ́ lọ́ọ́ pàtó yòó? Ìjọ gbóná dáadáa títí ń bá bọ̀. Ta lọ́kọ́ lọ́ọ́ pàtó yòó? Sọ́lọ̀ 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 tẹ́mọ̀ tẹ́tà bíjà wọ́n lè bìjọ Ọlọ́run, Ọlọ́run tó jà ara rẹ̀ bí. Ìbéèyàn lọ mú Kùránì tó dáná sun ní ìsìn nílẹ̀ Yorùbá, só ti wá kú? Kùránì kọ́ ní pààyàn, ọjọ́ tọ́lọ́run bá kọ fún kálukú pé ó kù ní ó kù, só ti wá kú? Ọ̀yà ẹ kó gbogbo tẹ́ ẹ bá mọ̀, ọ̀yà ẹ ṣépè fún pé kó kú bí ọba kú. Ẹ fìjà lẹ̀ fọlọ́run, ẹ fìjà lẹ̀ fọlọ́run. Múrísídì tọ́tọwọ́ ba àlùkùránì, Kùmẹ́ẹ́lì ló ní wọ́n pa. Múrísídì fi Kùmẹ́ẹ́lì lẹ̀ sáyé lọ ni. Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọbẹ̀ ẹ̀dẹ́ ni. Ará èèyàn tó kó mọ̀ tó lóun òsè ìsìlámù mọ́ tó tún padà bẹ̀. So gbogbo ọmọ tá a wá nínà, àwa àtẹni tí ò wá nímọ̀, tí ò lọ sí institution kankan, tí ò lọ ilé kéwú kankan, tí ò ṣe kankan, àwa jọ ni wọ́n á fi làákàyè wá ṣeré. So ẹni pé làákàyè ò sí fáwa náà. Kékeré màá láì gbàgbọ́ lù. Ẹ̀yin tí èèyàn bá sọ̀rọ̀, ẹ present Islam, ẹ mú alukurani jáde, jáwé èèyàn ọmọ kurani. Kí ni alukurani sọ nípa science? Ẹ jẹ́ káwọn èèyàn láyé tá a wà, ayé science la wà. Ẹ gbé kurani jáde, ẹ lọ wo báyìí, ẹ lọ wo báyìí, táwọn science bá sọ nìkan báyìí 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 lè sọ. Kí lè àwọn òyìnbó tẹ̀rù pé wọ́n ń gba Islam, ṣé wọ́n ń dún wọn lọ́rùn, wọn ṣe ń gbà àti pàyà rẹ o. Ọ̀yà sọ gba Islam ká má pàwọ́ náà ńkọ́. Wọ́n study ẹ̀ ni, wọ́n ní pọ̀pọ̀lọpọ̀ kan ní sáyẹ́ǹsì rí. Ìmọ̀ ilẹ̀kùn mọ̀ọ́sì tí ń bì kan ó wà káàkiri àgbáyé ni. Àbí ṣé Saudi ni China ti ń ṣe gbogbo àwọn fóònù tá à ń lò yìí? Ṣé Saudi ni?
Ẹ dá akọ fóònù tí wọ́n ń ṣe ní Saudi, technology tó tí wọ́n ń bẹ Saudi, àbí tí ìbá gbé tán fowó rà. Àbí ṣe Arab làwọn Iran táwọn dúró gbọ̀ngbọ̀n tẹ́sí ń develop technology. Kájọ ẹ̀sìn àti ìmọ̀ àti ìmọ̀ ẹ̀rọ bó ni ó sì ṣiṣẹ́ papọ̀. Irú ẹ̀ ní ká pa àwọn èèyàn wá nílẹ̀ Yorùbá. Ìtẹ́ bá lẹ́bọ ní tẹ́ bá lẹ́ẹ̀ṣẹ́ bọ ẹ̀kọ́ ẹ̀yìn ẹgbẹ́ bọ bẹ̀ jùlẹ̀ ẹja amúlù ẹwọ́dún ọ̀sán náà ẹwọ́dún tá a ti ń wọn aṣọ òfì gbà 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 àtẹ̀sẹ̀ àtọwọ́. Àwọn pòfẹ́sọ̀ bẹ káàkiri yunifásitì wa láti ọdún yìí tá a ti ń bá bọ̀ táwọn ará sẹ́yìn ti ń fi kíní wọn aṣọ, àwọn tó máa dìde lọ, tó bá ti sún wọn tó fà wọn tó lọ sún kẹ́yìn àti ìní irinṣẹ́ táwa ṣe tí ó wà portable tí ò ní wọ́n bíi machine tí ń ránṣọ tẹ́lọ̀ tí ó wà mọ́ ohun tí ò ní ju bóyá bíi 50,000 lọ, 100,000, táwa tíjọba ó gbowó lẹ̀ láwọn àwọn mt ẹ̀dẹ̀ tá a ní tá à ń pè níjọba. Ó yá o, aṣọ òfin wa ní ẹ máa hún káwọn light one tó ṣe pé ìtọ́jú pé tá a bá wọ̀, a lè máa wọ̀ lọ sí school, a lè wọ̀ lọ síbi iṣẹ́ oríṣiríṣi àrà, káwa náà wá máa kó káàkiri lẹ́yìn àdìrẹ. Àdìrẹ náà kọ́ materials tá a fẹ́ fi ṣe kọ́ wọ́n kó wá kọ́ láti ìlú òyìnbó ni. Gbogbo òwú tí wọ́n fi wọn òfin ní ìsinsá sáà produce òwú mọ̀ sí bàárà náà láti China wá ni. A sì la láwọn professor ní school àfi kí wọ́n da sẹ́lẹ̀ tó wọn wá lè pera wọn gbogbo professor kárí ilẹ̀ Yorùbá, gbogbo fásitì. Ẹ ti ẹ̀sìn kakọ́ yanjú, ẹ̀sìn kakọ́ yanjú. Ikú Awólọ́wọ̀ yìí, ìbàjọba Awólọ́wọ̀ yìí, ọmọ dá nǹkan lẹ́ o. Tá a bá ti lọ tẹ́fẹ́tẹ́fẹ́, àwọn àṣẹkùbọ̀ dúró tó fi ilẹ̀ náà ni fi kún wọn kó wọ́n ṣe fake road, wọ́n ṣe ọ̀nà, wọ́n ṣe ọ̀nà, ọ̀nà ọ̀gbádùn. Kòtò gìrì wọ́n mo fi hàn wá láàrin ìgboro Òdó, kò jìnnà sí local government o. Federal road ní federal ṣe, state ọ̀yà sí, local government ọ̀yà sí. Kí ló dé? Bí bá ṣe máa bá lọ ni, bí bá ṣe máa bá lọ ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa lórí ti ọ̀rọ̀ ìlú Ìrágbìjí. Ìyá wa Alájà Falilat ẹ̀rọ alárìíkẹ́, ẹ pè wá, àwa tá a bá súnmọ́ wọn kí wọ́n pè wá ká gbọ́ tẹnu wọn. A sì ń retí ọ̀rọ̀ tẹ́nu láwọn fẹ́ sọ, ká gbọ́ tẹnu wọn. Tá a bá gbọ́, á tọ̀ pèpè débẹ̀. Kábíyèsí wa ọba Ìrágbìjí, ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí, ọba Ìrágbìjí ni wọ́n fi ẹ̀sùn kan ìyá wa Falilat ẹ̀rọ Àríkẹ́ pé wọ́n ti kó ikọ̀ jọ, wọ́n fẹ́ pa àwọn àti baálẹ̀ kan àtàwọn kan, wọ́n fẹ́ pa àwọn, pé wọ́n fẹ́ pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn. Ìyá wa ẹ̀rọ Àríkẹ́, fọ́tò wọn lẹ̀ wà, àwọn náà sì jáde sọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Mẹ̀dínà làwọn wà lọ́wọ́ táwọn ti ń ṣe ìbádà o. Kódà táwọn bá dé Mẹ́kà, àwọn ọ̀sọ̀ bọ́rọ̀ ṣe yú. Wọ́n ní àmọ́ o, ká bá wọn tú ìjà ìlara, ìjà ìlara táyé wọ́n ní ká bá wọn tú la fẹ́ fi gbọ́rọ̀ lẹ́nu wọn ká tó tọpinpin. SARS gbàgbé pé wọ́n fẹ́ pa ìyá yìí àbí wọ́n fẹ́ jí ìyá yìí gbé, tó ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ló dóòlà ẹ̀mí ìyá yìí ní tí ò tí ì pẹ́ púpọ̀ nínú ọdún tá a wáyé náà ni tí mo sì ṣe ètò lé lórí. Kí ni tí ń ṣẹlẹ̀ gan nílùú Ìrágbìjí? Kí ni ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Tó Ọlọ́run kó máa ṣọ́ wa nílẹ̀ Yorùbá, a ní fọjọ́ ọlọ́jọ́ lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Gbogbo àwọn tá à ń pè ní pé ká kọ ìwé ìtàn Yorùbá, gbogbo iṣẹ́ ọpọlọ tá à ń ṣe, gbogbo ẹ̀ náà ni mò ń gbọ́, gbogbo ìmọ̀ràn yín ni. Ṣùgbọ́n kọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ ní ẹkùn ní ti stúdíò wa iná ni ó sì mú láyà wa tí à ń ṣe lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún rí AC tó pé yóò mọ̀ sí dáadáa, á tún rí sí. Tẹ́ bá wojú mi nísìnyí, rí pé kò sí pé ooru torí fáwọn tá à ń lò tẹ́lẹ̀ kò tún mọ̀ ooru. Láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, á rí AC yìí, gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ náà láti fi hàn wá. Mo dúpẹ́. Táwọn náà bá fẹ́ dá sí ní stúdíò ìtàn Yorùbá, ẹ lè pè mí lórí òǹkẹ́rọ mi, ẹ lè kàn sí mi lórí WhatsApp +2348023687432. Títí ìgbà tá a tún pàdé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn ló ń sọ fún wa yín pé ejò kò ní rọrùn wèrè pè láyè kó dúró ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ.
Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìgbónà asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ.